Fìlà fífira rẹ̀ jó òrìṣà. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àní mo fẹ́ dó ẹ o. Àní mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní òun tèmi gbọ́ padà ló ní o má pa òun mi dá. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Ẹ bá bí mi lèrè máa rí wí owó fa sábà bí Àbíkẹ́ máa rí sọ. Ọ̀rẹ́bìnrin làbíkẹ́ jẹ́ sákànní, ó ń gbowó akọni olóhùn òkókó. Ikú Àbíkẹ́ jọ̀gẹ̀dẹ̀ òun rẹ̀ ní kò mọ̀ bóun tó dùn á máa pa ni. Ẹni bá ló mọ̀ lọ́rọ̀ àkànní, gbogbo ọ̀nà láti rábìkẹ́ dó òfo ọjọ́ kejì ọjà ló já sí. Àkànní dàbí ọgbọ́n ó táwọn àgbà lọ wọ́n mórùka àbúdó lé lọ́wọ́. Bàbá ní Àkànní sàbí mo ti wí ájú ọ̀ ṣe. Àkànní wí bàbá ó dìgbà kan náà obìnrin agbo agbójú tèṣí lọ. Kò pẹ́ kò jìnnà ó fojú kàbíkẹ́ ṣíkún ló gbà mú pẹ̀lú àbúrò lọ́wọ́. Ó ń pé Àbíkẹ́, ojú rere ni ó fi wò mí, ojú rere la fi ń wowó. A kì í gbóhùn alágbẹ̀dẹ ọ̀run ló kó àtòkò ó fi ń ṣera wọn lóore. Tẹrú tọmọ níròkò yọ ó di dandan máa dó ẹ. Àbíkẹ́, Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àní mo fẹ́ dó ẹ o. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Ọgbọ́n ló ní ohun tèmi gbọ́ padà ló ní o má pa òun mi dá. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Mo ní mo máa dó ẹ o. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àkànní pé gbogbo rẹ fún mi, gbogbo gini dárí jọjì lóko nínú igbó fara rẹ jì mí ẹnu ọ̀kẹ́rẹ́.
Two.
Ìwà Àbíkẹ́, òbò rẹ ni ó fi ṣe mí Àkànní lóore o. Ìwà Àbíkẹ́, òbò rẹ ni ó fi ṣe mí Àkànní lóore. Àbíkẹ́, mo fẹ́ dó ẹ. Àbíkẹ́, mo ti ń dó ẹ o. Irú èyí la ó máa rí. Mo ti mú ẹ kígbe láì lè bá dání. Mo ti mú ẹ yàtà láì jàtà rodo. Ó wá ń dárẹ́ bẹ́ẹ̀ ò jẹ́ tẹ́tẹ́. Àbíkẹ́, mo ti ń dó ẹ. Èmi Àkànní ti ń dó ẹ o. Àní mo ti ń dó ẹ. Oníjẹkújẹ obìnrin fèyí kọ́gbọ́n. Ẹ jáwọ́ nínú akàn tí ò yọ. Ẹ ṣèrántí pé ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan tó níhù. Àbíkẹ́, mo ti ń dó ẹ. Àbíkẹ́, mo ti ń dó ẹ o. Mo ní mo ti mú ẹ kígbe láì mẹ́bàá dání. Mo ti mú ẹ yàtà láì jàtà rodo. Ó wá ń dárẹ́ bẹ́ẹ̀ ò jẹ́ tẹ́tẹ́. Mo ti dá mìíràn. Mo ti dá mìíràn.
Mo ń flaunt irun mi kẹ́ máa wo.
Àbíkẹ́, mo ti dó ẹ. Ara mi ti wálẹ̀. Yé, mo ti dá mìíràn. Àbíkẹ́, mo ti dó ẹ o. Irú èyí la ó máa rí. Irú èyí la ó máa rí.
Ẹ jẹ́ ká play orin wa kan kí àwọn èèyàn fi wọlé. A fẹ́ rán ara wa létí lálẹ́ yìí, then gbogbo àwọn tí ò bá mọ, tí wọ́n bá ṣe é, ká kọ́ mọ nǹkan tí wọ́n miss, then àwọn ọ̀nà míì ta
You can dramatically lower the chances of a burglary by protecting your home.
Kò nídìí pé ká máa bẹ̀rù tá a bá fẹ́ ṣe é. Nǹkan tó lì dẹ̀ máa sọ fún yín. Ébà.
Àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́, àlọ́ mi àlọ́. Kí la fi ń jẹ́wọ́?
Ẹnu.
Kí la fi ń ríran?
Ojú.
Kí la fi ń tukọ̀?
Ìjẹyìn.
Kí ló ń gúnyán? Kí ló ń bẹ lábẹ́ abọ́? Kí ló ń bẹ lábẹ́ akọ?
Oko.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Kí ló mú wa kóbò lójú ara?
Àbòsí.
Kí ló mú wa kókó ní kìíní?
Ẹ̀tàn ni.
Alábòsí ń kóbò lójú ara. Ẹ ò ráyé lóde, òbòlòbò ń jẹ́ kó lórúkọ méjì. Amóyèkú ọlọ́mọ àjíkí, àrídàtọwọ́lẹ̀ amúniṣìwí, amúnirẹ̀ láì jẹ́tẹ́tẹ́. Bókó bá yọ̀ọ̀dà tó ń forí dánú, òkò nígbàdà lọ́wọ́ oko. Wọn ò nífẹ̀ẹ́ lómi ṣe mí, òbòlòbò ń jẹ́, òbòlòbò ń jẹ́ ìdẹ̀ra kọ́ni. Kí ló mú wa kóbò lójú ara? Kí ló mú wa Ní kíní òkòlùkò ń jẹ́. Okòrè o ọba ọmọ alala lulu alulu lala orí gbọgbọrọ ó dàbí ọparun bàbá alákẹ̀tẹ̀ lórí tó ń dán àfàìmùkọ ó gbẹ́kunlé mú àfàìtọ́nà ó ríran òru alálùbọ́sà rogodo lábẹ́ pẹ̀lú kóró méjì tó mí. Ọlọ́run máa yọ oko lọ́rọ̀ àbò olóòrùn tí fa abẹ́ mọ́ ṣílá amóríyá àmàràyá gágá okó kìí ṣe kíní okólókó ń jẹ́ okólókó ń jẹ́ ìtura ní fún ọmọ. Àjànàkú òdòbò jẹ́jẹ́ a máa dóni bí ẹni ńlá kí àfi gbàgà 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 gbàgà. Ẹ̀yin boys, ẹ bá ń gbọ́n bọ̀ yìí.
Ẹ̀yin tẹ́ ń pè mí, kí lẹ̀ ń pè mí?
Jangala jùkú ìjùkú ìjùkú jangala. Ẹ bá ń gbọ́n bọ̀ yìí gbẹ́ o. Jangala jùkú ìjùkú ìjùkú jangala. Ẹ ti wájú ẹ tẹ̀yìn gbọ́n. Jangala jùkú ìjùkú ìjùkú.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Àṣẹ̀dá oko, àṣẹ̀dá òbò, ọba tó fi adùn sórí idán, ìbà rẹ ni mo ṣe. Ọba tó fàdùn sórí oko, ìbà rẹ ni mo ṣe. Ọba tó dá oko ládùn máa dẹ́kẹ́, ìbà rẹ ni mo ṣe. Ọba tó dá òbò ní amóyèkú ọlọ́mọ àjíkí, ìbà rẹ ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe. Òòṣà òkè ẹjẹ́ ojú mi ṣe. Oṣoolé ló ń gbọ́ mi lónìí o, ẹ̀rín yẹ̀yẹ̀yẹ̀ lẹ́nu wọn. Àjẹ́ ilé ló ń gbọ́ mi lónìí o, ẹ̀rín yẹ̀yẹ̀yẹ̀ lẹ́nu wọn. Èmèrè ilé ló ń gbọ́ mi lónìí, ẹ̀rín yẹ̀yẹ̀yẹ̀ lẹ́nu wọn. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, kú dédé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ káàbọ̀ sórí abala ètò yìí. Ká tó máa bẹ́ ètò lọ, ẹ jẹ́ ká sáré ṣe àwọn ìpolówó kan ká tó bẹ̀rẹ̀. Fún gbogbo ẹ̀yin tí oko yín ò bá ṣiṣẹ́, tẹ ní problem pẹ̀lú oko yín, àbí tí ẹ ò lè ṣe dáadáa, tí ẹ pé ẹ ó ti wá di àbámọ̀ fún yín, ẹ pé Ẹni Ọlá Ebony, ẹ pé Ebony sórí +44 744 8198256, +44 744 8198256. Tẹ bá dẹ̀ wà ní Nàìjíríà, ẹ pé Aṣíwájú Elégbòogi sórí +234 8033530414, +234 8033530414. Fún iléeṣẹ́ Cashfix, gbogbo ẹ̀yin tẹ́ ti bá wọn dòwò pọ̀ náà, ẹ kú oríire, ẹ kú ayọ̀ náà. Mo mọ̀ pé ti bá wọn dòwò pọ̀. Ẹ pé iléeṣẹ́ Cashfix sí orí ìyá mi, iye mi ò.
Ẹgbẹ́ ọkọ mi.
Mo ń ṣe ṣó lọ́wọ́, màá pè yín tí bá ṣe tán.
Ẹ́.
Màá pè yín tí bá ṣe tán mà.
Ok.
Yes ma. Ẹ pè Cash FX sórí +44 7930539854. Cash FX sórí +44 7930539854. Iléeṣẹ́ Danabix, ilẹ̀ wọn náà ṣì ń tà wàràwàrà. Ẹ pè wọ́n sórí +234 909 7797352, +234 909 7797352. Fún gbogbo ẹ̀yin oníṣàbàríkòlò ní Nàìjíríà, bí ilẹ̀kẹ̀ àti top up, mo ti send top up sí Yomi lẹ́ni. Ẹ pè Yomi sórí +234 909 1200467, +234 909 1200467. Yomi nìyẹn. Fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá Yínká TNT sọ̀rọ̀, mo sọ wípé gbogbo ìgbà ni mò ń sọ, mo dẹ̀ máa máa sọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má ẹ pè, ẹ lọ sí orí www.yinkatntconsulting.com, www.yinkatntconsulting.com. Ẹ lọ sí orí ẹ̀, ẹ lọ sí orí www.yinkatntconsulting.com, kẹ́ lọ register, kẹ́ dẹ̀ pick time tẹ́ máa máa bá mi sọ̀rọ̀. Ẹ rí i pé mi ò ráyè. Tó bá mọ̀ pé mo o need mi, o mọ̀ pé mo wà important, o mọ̀ pé mo ní nǹkan tí mo lè fún ẹ, ẹ lọ sórí Yínká TNT. Tó dẹ̀ nífẹ̀ẹ́ mi dénú, tó dẹ̀ fẹ́ kí n kérò oko délé, tó fẹ́ kí n kọ́ mú aṣọ pàdé mi ní airport, torí nígbà tí gbogbo yín bá ń pè mí tí mo bẹ̀rẹ̀ sí ní gbé call 10 minutes, 20, ẹlòmíà record voice note 10 minutes. Tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, o mọ̀ pé mi ò wálé ayé wá ka bridge, tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, lọ sórí www.yinkatntconsulting.com. Lọ book ẹ̀, is 1999, £30 làwọn èèyàn san tẹ́lẹ̀, but it's 1999. Kó lọ book ẹ̀. So wàá dẹ̀. So wàá lè bá mi sọ̀rọ̀. Èyí tí mo fẹ́ sọ lénìí, mo gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé ọmọ onílé yan ká ni mí. Gbogbo anybody tó wà ní orí cyberspace yìí, tèmi ni wọ́n, látòrí ẹni tó dàgbà jù títí di ẹni tó kéré jù. Ètè mi ni wọ́n, ìyá mi ni wọ́n, ẹ̀gbọ́n mi ni wọ́n, àbúrò mi ni wọ́n, family mi ni wọ́n, ọkọ mi ni wọ́n, aya mi ni wọ́n. Èmi ò lólódì o. If you know the kind of peace I'm enjoying, sórí tó bá wà peaceful pẹ̀lú ara ẹ̀, pẹ̀lú èèyàn, téèyàn bá fẹ́ gba peace yẹn lọ́wọ́ ẹ̀, wàá jàgbá báyìí ni. Torí tó bá ní peace, kò ní sẹ́ni tó lè bá ṣe, kò ní sẹ́ni tó lè sọ̀rọ̀ lórí ẹ̀, kò ní sẹ́ni tó lè bá sọ̀rọ̀. And bíyàn bá ṣe lè tó bá ṣe mo bíyàn ṣe máa ń wá peace fún rẹ̀. Tí àwọn méjì bá ń jà, má dá sí. Tó o bá lè parí ẹ̀, má rojú ẹnìkan fẹ́nìkan, má sọ̀rọ̀ ẹnìkan fẹ́nìkan. Tó bá mọ nǹkan kan nípa A, má lọ sọ fún B. Tó bá mọ nǹkan nípa B, má lọ sọ fún C. Tí B bá ń bẹ sọ̀rọ̀, má rojọ́ B níwájú A, má rojọ́ C níwájú B. Tí A náà, bóyá tí A bá fẹ́ máa rojọ́ A B níwájú ẹ, má dá sí. See no evil, hear no evil. Má dá sí débi tí ẹ bóyá ẹ máa lè kó tiẹ̀ pé ńgbà tí mo dẹ̀ sọ̀rọ̀ báyìí, ṣe bí nǹkan báyìí ló sọ. Tó bá ti lè ṣe bẹ́ẹ̀, ó ti kógun ayé já, wàá dẹ̀ ní peace pẹ̀lú everybody. So I'm a peacemaker, I'm a lover of peace. I love my peace. I'm a friend to all, I'm a daughter to all, I'm a sister to all, I'm a wife to all, I'm a gbogbo tẹ́lẹ̀ àti ẹ gbogbo team. Ọmọ onílé yan ká ni mímí ò lọ́ta. Èyí tó wá bá mo kóró rò wá lálẹ́ yìí ni wípé sister mi kan, wọ́n náà sọ nǹkan kan, AJ Àbíkẹ́ Jagaban, wọ́n ní wọ́n sọ wípé wọn àwọn òkí wọn ò kí ń lá òbò àwọn òdẹ kí ń mu, wọn òdẹ kí mu okó. Ah, mo wá ní báwo lèèyàn ṣe máa rí bẹ́ẹ̀, pé yóò mo mọ̀ pé wọ́n ní oúnjẹ ọmọ tó pọ̀ bẹ́ẹ̀, báwo lèèyàn ṣe oúnjẹ ọmọ wọn nìkan náà wá ń rí mu, pé wọn kí ń lá òbò àwọn. Àwọn èèyàn ló call attention mi sí kinní yẹn. Wọ́n call attention mi, wọ́n dẹ̀ tún send ẹ̀ sí mi. Mo wá gbọ́ ní wọn kí ń lá òbò àwọn, àwọn òdẹ̀ kí mu okó. Mo wá ní tábàwo náà wọ́n ṣe enjoy, pé àwọn mà ti miss o, pé wọ́n ti miss, pé ah, báwo náà ṣe enjoy? Then báwo lọkùnrin tó máa dó wọn gan ṣe enjoy nígbà tẹ́ bá mu okó ọkùnrin? Ah, ẹ ti miss a lot. Bó mo wọ́n ní nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ẹ̀rù ń bà wọ́n torí pé kinní kan kan máa torí nǹkan tó ń wà níta nǹkan kan. Mo wá introduce pé there is something called dental dam. Dental dam, tó o bá fẹ́ jẹ́ kí ẹnu kó kan òbò ẹ, àbí o fẹ́ fi ẹnu kan orí okó, you can use dental dam. Lára àwọn nǹkan tí mo tún sọ, tí mo tún fẹ́ sọ ni wípé ẹnu fífi lá òbò, ó tiẹ̀ ṣì wà safer ju kéèyàn máa fi finger òbò lọ. Ẹ mọ reason? Because ọwọ́ wa máa ń kó any bacteria, ọmọ wa infection, ó easy láti transfer infection sínú òbò. Pàápàá kò ń ṣe gbogbo ọkùnrin ló máa lọ ń wẹ̀ kó tó dó obìnrin, kò ṣe gbogbo ọkùnrin ló máa ń ṣan ọwọ́ kó tó sọ pé bóyá ó fi ọwọ́ sínú òbò obìnrin. Àti ẹ̀dẹ̀ rí èékánná yìí, tẹ bá rí microscope, tẹ bá fi wo àwọn oríṣiríṣi àwọn nǹkan tó wà lọ́wọ́ ẹlòmíì, ẹ máa sá ni. So ẹnu, ẹ mọ̀ pé ó hard kéèyàn tó fi ìdọ̀tí sẹ́nu, ó hard kéèyàn tó kó ìdọ̀tí sẹ́nu, ó hard kéèyàn tó fi ọwọ́, kéèyàn tó fẹnu kó ìdọ̀tí bọ̀, èèyàn á fọwọ́ kó ìbàjẹ́, èèyàn á fọwọ́ kó oríṣiríṣi. So ẹnu fífi lá òbò, ó sì wà safer ju pé kéèyàn lo ọwọ́ lọ. So sister mi tó nígbà àwọn ò kí ń fún ọ̀ kí ń fẹ́ kí àwọn ò kí gbà kọ́ láòbò, ẹ miss o. Ẹjẹ wà láyé, ẹ miss. Àti gbogbo ẹni tó bá wà nínú shoe, ẹ miss. Honestly, tẹ bá réyàn ṣe fún ẹ, miss o. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, torí tó bá jáyà yín ló ń já. Èmi ní dental dam, mo lè fún yín free láì gba kọ́bọ̀ lọ́wọ́ yín táyà yín bá ń já láti sọ pé kí wọ́n lá òbò. And ipe bóyá ẹ máa máa bọ́ ọkùnrin ṣeré, ẹni obìnrin tó bá ń bọ́ ọkùnrin ṣeré, lára ibi tẹ́ fi lè gbé ọkùnrin dé àlùjọ náà, òun náà ní kẹ́ mu okó wọn. Èmi àti ẹ̀ tún garnish ẹ̀ tún garnish okó yẹn tẹ́ bá fẹ́ mu okó. So nǹkan tá fẹ́ sọ lálẹ́, afẹ́ rán wa létí ni wípé àwọn ọ̀nà, àwọn nǹkan tí bí wọ́n ṣe mu okó àti reason tó jẹ́ wípé bó ṣe wà important pé kéèyàn máa mu okó. Why did you remove this thing?
Sorry.
I can't find it. Bó ṣe wà important pé kéèyàn máa mu okó àti wípé Àwọn nǹkan tíyàn, àwọn necessary things tíyàn láti ṣe téèyàn bá fẹ́ mu okó. Àwọn necessary things tíyàn láti ṣe téèyàn bá fẹ́ mu okó. Èèyàn ẹ lè bá ọkùnrin ṣeré. Nítorí ẹ̀ náà mo máa ṣí fóònù. Ìwọ tó bá ẹ wá sọ important pé kí wọ́n mu okó, ọkùnrin kó sọ important pé kí wọ́n mu okó, kóbìnrin sọ important pé kí wọ́n lá òbò, kó sọ bó ṣe máa ń ṣe lára pé tó bá fẹ́ gbádùn ara ẹ̀, tí Ọlọ́run bá ka iye kún àwọn obìnrin tí ọkùnrin máa mu okó ẹ̀ lára, tó bá fẹ́ gbá tó tí o bá fẹ́ gbádùn ara ẹ̀, lára ẹ̀ ní pé kí wọ́n mu okó, kó mu òbò obìnrin lára pé tí ọkùnrin bá fẹ́ gbádùn ara ẹ̀. Ẹ jẹ́ kí wá sọ fún yín, tí ọkùnrin bá fẹ́, níbi tí mímu okó ṣe wà important sí fún ọkùnrin, tí obìnrin bá fẹ́ mu okó ọkùnrin, kò yẹ kó máa think ẹni obìnrin tó bá gbádùn okó mímu gidi, tó bá mọ̀ wípé okó mímu wà lára àwọn nǹkan tó ń gbé ọkùnrin dé àlùjọ náà, kò yẹ kó máa think of wípé bóyá ọkùnrin yóò lá òbò mi, èmi náà ò gbúdọ̀ mú okó ẹ̀. Lára nǹkan téèyàn fi ń bá ọkùnrin ṣeré dé position tó jẹ́ wípé èèyàn ò lè expect òun ni pé kéèyàn mú okó. Kí ni àwọn nǹkan tí àwọn procedure tó wà níbi tí ọkùnrin àti obìnrin bá fẹ́ mu okó ọkùnrin, tóbìnrin bá fẹ́ mu, tí obìnrin bá fẹ́ mu okó ọkùnrin? Number one, you don't have to rush. O láti ṣe, o láti gbé bẹ́ni wípé o fẹ́ gba iṣẹ́, bẹ́ni pé o fẹ́ ṣiṣẹ́. Àná iṣẹ́ tí yàn máa ṣe, iṣẹ́ tí kò ṣe pé bóyá oore tó fẹ́ ṣe tí ò expect thank you, òun ni okó ọkùnrin ní mímu. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá enjoy pé òun ṣe, o ò ní ṣe bẹ́ni wípé o fẹ́ ṣe kí ọkùnrin bá lè ṣe padà fún ẹ. So you don't have to rush, and kò dẹ̀ make sure pé o ṣe foreplay. And tó bá dẹ̀ fẹ́ mú okó ọkùnrin, o ò tí ì ní bọ́ aṣọ, o ò ní fún ọkùnrin yẹn lára pé bóyá o fẹ́ mú okó ẹ̀ àbẹ́ anything. Àwọn òbò kan tiẹ̀ wà tó jẹ́ wípé wọ́n máa ń pè wọ́n ní àwọn òbò tán ní lip, àwọn òbò tó jẹ́ full lip vagina. Irú àwọn òbò yìí gan, wọ́n máa ń ready. Irú àwọn òbò yìí, kò sí bó ṣe lè satisfy ẹ̀ láì jẹ́ pé bóyá o lá wọn. Irú àwọn òbò yìí, wọ́n máa ń ọkùnrin máa ń enjoy ẹ̀ more tó bá fi ètè kún ètè òbò yẹn, torí àwọn òbò yẹn máa ń ní ètè fúnra wọn. Àwọn òbò yẹn wọ́n máa ń ní ètè bí ìgbà tábà ní pé plum. Mi mọ̀ bóyá ti rí bíi tomato eléso tó rí pọ̀npọ̀, bí àwọn òbò yẹn ṣe máa ń rí yẹn, wọ́n máa ń pè wọ́n ní full lip vagina. Àwọn òbò yẹn máa ń nídìí kí ẹnu, àwọn òbò yẹn máa ń wà ever ready. Àwọn òbò yẹn, nǹkan tó lè fi gbádùn ẹ̀ ní wípé kó fi ẹnu lé. So àwọn òbò kan wà tó jẹ́ wípé o ò lè gbádùn ẹ̀ láì jẹ́ pé bóyá o la àwọn òbò yẹn. Bí Ọlọ́run ṣe ṣẹ̀dá wọn ní full lip vagina, o ò lè gbádùn irú òbò yẹn láì jẹ́ pé o kọ́kọ́ la. Wọ́n máa fi ẹnu kọ òbò yẹn, wọ́n máa ń fi ẹnu kọ ẹnu òbò yẹn, torí òun gangan ní ètè tó tóbi. Irú àwọn òbò tí ò lè kí ẹ̀ tẹ́ pé bóyá ó lè má nídìí ẹnu, bóyá àwọn òbò tó ní egun, bóyá àwọn òbò tó wà nínú òbò. Àwọn òbò kan wà tó wà nínú òbò, àwọn òbò tó wà nínú òbò, àwọn òbò yìí ló máa ń pè ní vagina òbò, débi wípé wọ́n máa ń tight, débi pé ẹnu ò tiẹ̀ lè make it soft. Tọkùnrin bá ń dogan, ó máa máa ṣe harahara mú ara oko ni. But àwọn òbò kan wà tó jẹ́ wípé tó bá fẹ́ gbádùn ẹ̀, ó ń láti kọ́kọ́ fi ẹnu sí. Màá kọ́kọ́ ṣí láì, mo fẹ́ kí àwọn èèyàn tiẹ̀ kọ́kọ́ pè wọlé ná, ní àwọn tí wọ́n ti kẹ́kọ̀ọ́ bá mi, nítorí sister mi tó sọ wípé ẹ àwọn ò like kọ́ máa lá òbò àwọn ò dẹ̀ kí mu okó. Ẹ̀yin obìnrin tí ẹ ti experience lábòlábò, ẹ má parọ́ o. Ẹni tó bá parọ́, ó kú okú Ọlọ́run. Ẹ̀yin obìnrin tẹ́ ti lè experience pé wọ́n lá òbò yín níbi tó máa ń gbé yín dé, mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ pè kó tó di pé a continue pẹ̀lú kínní, torí mo láwọn àwọn point kan, mo láwọn nǹkan tí mo fẹ́ lò ń bí, tí mo fẹ́ fi wọn àwọn èèyàn tó yẹ pé ẹ lè fi lá okó, ẹ dẹ̀ lè fi lábò. Mo ti mú wá rí, àwa rán ra wa létí ni. So ẹ̀yin obìnrin tí ẹ ti experience lábòlábò rí, ẹ̀yin ọkùnrin tí ẹ ti, ẹ̀yin ọkùnrin kan yìí jẹ́ tí ẹ lè bá obìnrin tí ò lè mú okó yín ṣeré? Tí obìnrin ò bá, tẹ bá ń dó obìnrin lọ́wọ́ tí ò tí ì mú okó yín, báwo ló ṣe máa ń rí lára yín? Ìjẹ́ máa ń gbádùn irú òbò bẹ́ẹ̀? Ẹ̀yin ọkùnrin gan, ẹ̀yin obìnrin gan, ṣé ẹ lè dó ọkùnrin tí ò lè lá òbò yín? Báwo lẹ ṣe máa ń gbádùn òbò lílá? Tẹ́ bá ti wá sọ tán, à ṣẹ̀ṣẹ̀ wá explain òbò lílá, à ṣẹ̀ṣẹ̀ wá explain àwọn òbò tó yẹ kán lá, à ṣẹ̀ṣẹ̀ wá explain bẹ́ẹ̀ ṣe lè lo dental dam, à explain bẹ́ẹ̀ ṣe lè fi àwọn ẹlẹ́rìndòdò yìí, Bẹ́ẹ̀ ṣe lè fi lá okó, à explain. Mi lè gbé okó wá síbí báyìí torí tí bá gbé wá síbẹ̀, wọ́n lè lọ block kíní mi. So bẹ́ẹ̀ ṣe lè fi àwọn kíní lá okó, a ṣì máa explain ẹ̀, but the line to call now is +44 7404851234, +44 7404851234. Ẹ tó bá mọ sister mi yẹn tó sọ pé àwọn ò kí àwọn ohun okó, ah, wọ́n ní ìdẹ́gba, wọ́n láwọn ò kí mu okó, wọn dẹ̀ ń lábò àwọn. Ẹni tó bá mọ èjì, ẹ bá mi sọ fún wọn wípé àwọn obìnrin kan wà kan wá bá mi. Àwọn obìnrin tó bá ti ń mu okó wọn, tí àwọn obìnrin tó bá ti mu okó tó dẹ̀ ń lá òbò wọn, the number to call is +44 7404851234. Mo kàn fẹ́ jẹ́ ká rántí, ká mọ bí okó mímu ṣe máa ń rí lára ọkùnrin. Ẹ jẹ́ ká mọ bí okó mímu ṣe máa ń rí lára ọkùnrin. A ti ṣe topic yìí rí, kò ń ṣe kò yẹ kó yẹ ká kí n padà wá ṣe bọ̀. Mo fẹ́ fi rán wa létí ni bí okó mímu ṣe máa ń ṣe ní ara ọkùnrin. The number to call is +44 7404851234. Mo kàn fẹ́ ká jọ mọ bí okó mímu ṣe máa ń ṣe ní ara ọkùnrin. The number to call is +44 7404851234. Bí okó mímu ṣe máa ń ṣe lára ọkùnrin, bó ṣe máa ń ṣe lára obìnrin. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti experience okó mímu rí, this is the number to call: +44 7404851234. I am not seeing any comment. What is going on? Hello.
Ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́ o. Ṣẹ́yìn ti experience kan lá òbò yín rí?
Mo ti experience ẹ̀ rí dáadáa, mo dẹ̀ máa ń gbádùn ẹ̀.
Bí báwo lẹ ṣe máa ń gbádùn ẹ̀? Báwo lẹ ṣe máa ń feel tó bá lá òbò yín? Àti ṣé rí bọ̀ mo ká tún fi rọ́ra wa létí ni.
Ẹ wò ó bíi pé wọ́n gbé mi lọ sí ọ̀run keje ni.
Ọ̀run keje.
Àjàjà tó bá gbé ẹnu sí, tó wá dára fi ọwọ́ díẹ̀ sí, tó dára finger ẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ wò ó, àǹtí Yinka. Ẹ wò mi mo bára mi ṣe máa ń feel, ó máa dàbí pé mi tẹ̀lé explain ẹ̀, but mo máa ń enjoy ẹ̀ gan-an.
Bọ̀ ṣẹ́yìn máa wá mú o, ṣe bá ń lá, tẹ bá ń lá tó máa ń lá òbò yín, ṣe máa ń lá okó padà?
Ah, mo máa ń bá wọn ṣe o, mo máa bá wọn ṣeré dáadáa. Ṣe pé nǹkan even kó máa ń release mi lẹ́nu, tó máa ń dà sí mi lẹ́nu.
Ọ máa ń release yín lẹ́nu, ṣe máa wá gbé mi ni?
Ó sì ò máa tú ni.
Báwo ló ṣe máa ń rí lẹ́nu yín? Ṣó máa ń ta ṣúẹ́ṣúẹ́, àbí báwo ló ṣe máa ń rí lẹ́nu yín tó bá dà sí yín lẹ́nu?
Náà kò kí n ta o, normal náà, ó máa wà, ó máa rí, ó máa ṣàwà normal, as in tí má ṣàtì máa sẹ́ẹ̀lì, tí má ti rí pé ó ti fẹ́ kàn, máa sẹ́ẹ̀lì fún.
Ẹ máa sẹ́mi.
Tí má ti rí pé ó ti tà tán, bẹ́ẹ̀ máa dẹ̀ lọ tú kúrò.
So ẹ̀yin máa ń lá okó wọn débi pé wọ́n máa dà sí yín lẹ́nu?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣẹ́yìn náà máa ń dà sí wọn lẹ́nu tó bá lá òbò yín?
Ah, ṣẹ́rí èmi ò kí wíwẹ̀ tèmi máa ń wẹ̀ tó ṣe pé èyí tó máa ń jáde gan, but at least máa ń enjoy ẹ̀, tèmi gan máa mọ̀ pé yes, mo ti come.
So tó bá wá lá òbò yín, ìjẹ́ ẹ lè gbádùn okó dídó?
Àmì lè gbádùn ẹ̀ o, mi kì í gbádùn ẹ̀.
Tó bá ti lá òbò yín, ẹ lè gbádùn okó. The number to call is +44 7404851234. I think the service is not too good because I can't see any comment here. So the number to call is +44 7404 74 +44 7404851234. So that is the number to call. A ti ṣe topic rí, mo kàn fẹ́ mú wa pé ká tún fi rántí, ká fi refresh brain wa wípé tí mo mọ̀ pé kò ṣe gbogbo èèyàn ló ní láti fẹ́ràn ẹ̀, but nǹkan téèyàn ò ní fẹ́ràn á jẹ́ nǹkan téèyàn ti ṣe rí bóyá tí ò fẹ́ràn ẹ̀, but téèyàn bá wo sensation tó wà nínú kinní yẹn, ah ah. Hello.
Hello, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ mà o.
Ẹ à, èmi náà mo máa ń gbádùn tí wọ́n bá ń là mí o.
Tó bá lá
Ó máa wo, èmi máa ń gbádùn ẹ̀. Èmi máa ń gbádùn ẹ̀ gan, but not that I can't do without it. But mo máa ń gbádùn ẹ̀ tí wọ́n bá tó bá ń gbé wá.
Báwo lẹ ṣe tó bá tẹ bá wá lá okó ọkùnrin, báwo lẹ ṣe fi ìpọkùnrin máa ń feel?
Ṣé bọ́kùnrin yẹn ṣe máa ń feel? Ok, tẹ́mi bá ń la ọkọ, àwọn máa ń wọ́n máa ń like ẹ o. Ọkọ mi like ẹ o.
So if tí wọn bá la yín, ṣé wọn máa ń like ẹ láwọn?
Ẹ wọ́n máa ń like ẹ, wọ́n máa ń like ẹ, wọ́n máa ń like ẹ gan.
Irú èmi sì, èmi like máa lá okó láì jẹ́ pé bóyá wọ́n sọ fún mi pé kí n lá okó, mo like.
No, òun ni máa kọ́kọ́ ṣe.
Èmi but
Okó ni òun ni máa kọ́kọ́ ṣe ká tó bẹ̀rẹ̀.
Ṣẹ́yìn mu okó nítorí ẹ mu okó nítorí wípé ẹ fẹ́ satisfy wọn ni, àbẹ́yìn gangan fúnra ara yín ẹ like ẹ, ó máa ń move ẹ̀yin gan?
Ṣó máa ń ó máa ń move
Ó ṣe pé ẹ mọ̀, èmi ò mi fẹ́ jẹ́ pé òun nìkan ló ṣe, èmi wàá ṣe fún un. Ìfẹ́ wà selfish.
Mo fẹ́ bèrè ẹ tí dáhùn question mi. Èmi nísìn, mo ò tiẹ̀ kọ̀ọ̀kan ṣe fún mi àbí kọ́ bá ṣe fún mi. Naturally, èmi like ẹ̀ láti ṣe, ó máa ń move èmi.
Èmi náà mi
Ṣẹ́yìn náà like ẹ̀? Èmi tèmi bá ń ṣe, mo máa ń like ojú nǹkan tí expression tó máa ń wà lójú ọkùnrin lèmi máa ń ṣọ́.
Tó máa ń wà lójú ọkùnrin, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀yin like ẹ̀?
Bẹ́ẹ̀ ni. Expression yẹn máa ń nice.
Ṣẹ́yìn like ẹ̀ ni àbí ẹ máa ń ṣe nítorí ẹ fẹ́ satisfy wọn, àbẹ́yìn fúnra yín? Èmi tí ò bá
Ẹni like ẹ the sense that pé ẹ mọ̀ tí bá ń ṣe fún bójú ẹ̀ ṣe máa ń rí yẹn lásán, ó máa ń jẹ́ kára mi tèmi náà ṣe. Máa ń jẹ́ kára mi mọ̀ bóyá ẹ mọ̀ kẹ́ máa mọ̀ tẹ́ bá ṣe ń ṣe tẹ̀ ń wojú ẹ̀, bójú ẹ̀ ṣe máa ń lẹ́rìí yẹn, ó máa ń jẹ́ kára tèmi náà ṣe.
Ẹ ṣé, ẹ jẹ́ ká gbé call mi.
Èmi
Hello.
Hello.
Hello, à ń gbọ́ yín o, báwo ni o?
Ẹ kalẹ́. Ẹ kalẹ́ máa o.
Àwọn obìnrin nìkan ló ń pè. Ṣé o?
Inú mi dùn gan láti call you o.
Ẹ ṣeun.
From Nigeria.
Ok. Báwo lọ ọ̀rọ̀ lílá? Ṣé ẹ fẹ́ bá wa?
Hello.
Hello.
Hello, Sister Yinka.
Ah, ẹ gbóhùn sókè o. Ṣẹ́yìn ẹ báwo ni jíjẹ òbó ṣe máa ń rí lọ́dọ̀ yín?
Hello. Ah, ẹ wò ó, ọkọ mi ò like kó máa sọ kó máa lá òbò mi. But èmi like máa lá okó ẹ̀.
Ẹ̀yin kàn like ẹ̀ naturally, ẹ̀ mind tán bá la yín?
Ah, èmi ti sọ sọ sọ, ó ní òun máa ṣe. Ojoojúmọ́ ló máa ń sọ, á ní màá ṣe, màá ṣe. Tó bá tún yá, kò tún ní ṣe nǹkan yẹn. But ó máa ń dùn mí. Mo dẹ̀ ti sọ fún kò ká nǹkan yẹn kún.
Ok, tẹ́yìn bá wá, ṣé ẹ̀yin kàn like ẹni sùúrù, ẹ̀yin kàn like láti lá wọn ni, kò ṣe pé bóyá ṣẹ́yìn máa ń like láti lá wọn, ó wù yín láti lá wọn, àbẹ́yìn kàn satisfy wọn, àbí ó ní satisfaction tẹ́yìn máa ń derive?
Kò ká kún rárá. Ọkọ mi Ó máa ń wù kémi máa tọ̀kẹ̀, ó máa ń wù gan, but òun ò kí ń ṣe fèmí. Á kàn máa promise mi ojoojúmọ́, ẹ má worry. Tó bá tá a bá tún máa ṣe ní màá adẹ̀nífẹ́ ní ìsìn, ó tún lọ bí 4 years kò ṣe.
So tẹ́yìn bá wá ń lá wọn, kí ni satisfaction tẹ́yìn máa ń derive?
Òun ló máa ń enjoy ẹ̀.
Ẹ̀yin òun ẹ̀yin ṣe nítorí pé káwọn lè enjoy ẹ̀ ni.
Òun ló máa ń enjoy ẹ̀. Èmi ò ní enjoy ẹ̀, but ó máa ń jẹ́ kí n ṣe fò. But tí bá wà pé kó jọ kó bá mi ṣe, á ní rárá, á ní kí n jẹ́ kó dìgbà mi.
So ẹ̀yin máa ń ṣe nítorí pé wọn àwọn enjoy ẹ̀ ni, àbí?
Bẹ́ẹ̀ ni, èmi máa ń ṣe torí pé ó fẹ́ kó lè enjoy, òun like máa sọ̀kẹ̀, òun máa ń like ẹ̀ gan-an. Á gbé lé orí mi wá, òun gan ló máa ní kí n wá ṣe. But tẹ́mi bá wá tó sọ̀kẹ̀ tán, mo máa ń rí wípé ara ẹ̀ máa ń dìde gan.
Àwọn òde.
Tẹ́mi bá wá ní kó wá ṣe tèmi, á ní rárá, á ní òun ò ṣe. But nǹkan yẹn máa ń dùn èmi gan, ó máa ń dùn mí torí tọkùnrin bá rí tó bá lá mi, mi tètè máa ń, ó máa ń jẹ́ kára mi ní ṣe kí tó máa ń, ara máa ń pẹ́ kó tó mú un, kò kì í ṣe.
Ìyá, sorry. Ok, ṣùgbọ́n tọkùnrin bá la yín, ó máa ń hèdí yín láti tètè wà moved.
Ah, gidi gan.
Báwo lẹ̀yin ṣe Ṣé àwọn tẹ́yìn ti fẹ́ rí ti lá yín rí, àbí?
Gidi gan. Kí lẹ sọ?
Àwọn tẹ́ ẹ fẹ́ rí ti lá yín rí.
Ẹni tí mo fẹ́ kò kì í ṣe láti gbàgbà ti fẹ́ra. Bọ̀ mo rọ́kùnrin, ọkùnrin ti lá mi rí.
No, báwo lẹ̀yin ṣe? Ok, hello.
Hello, my
Ó ṣe jẹ́ obìnrin nìkan ló ń pè lẹ́nìí. Ọkùnrin, ṣé experience ẹ fẹ́ sọ experience yín tó bá ń lá oko yín ni? Hello, mi ò rí comment mi tiẹ̀ rí tá àwọn tó ń wò mí gan.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Even ọmọ, mo rántí pé program yìí a ti ṣe rí.
Bẹ́ẹ̀ ni.
Even ọjọ́ yẹn gan, everybody pè. So a lot of things gan tèmi fún ara mi gan lẹ́nu lọ́jọ́ yẹn.
A ní ká wá rán wa létí ni.
Because èmi náà mo máa ó tún láwọn fídíò kan tí mo máa tún wò pertaining to orúkọ báyìí. Èmi mo like kí n máa lá ọkọ tèmi. Mo dẹ̀ máa like, mo máa like òun náà máa lá òbò ti tèmi.
Kí ni satisfaction tẹ́yin máa ń derive nínú pé kẹ́ lá oko ọkọ yín?
Èmi naturally ṣẹ́rí tí n bá rí tó bá bọ́ra sílẹ̀, ẹ mọ̀, tó bá jẹ́ okó tó dùn rí, bẹ́ ṣe ń wò ó lásán, ó máa wùyàn láti súnmọ́, láti gbé sẹ́nu.
Àdà fún yín tó bá jọ́kó tó neat.
Tó dẹ̀ ti jọ́kùnrin tó mọ́.
Ah, ẹ ṣé gan. Ẹni tí ń pè mí pè mí. Hello.
Hello.
Ah, first ọkùnrin, ẹ gbóhùn sókè, ẹ sọ̀rọ̀, ẹ ó yá, ẹ sọ̀rọ̀.
Hello.
À ń gbọ́ yín.
Hello.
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 À ń gbọ́ yín jàre, sister. Ẹ.
Èmi máa ń like tí bá ti rí tó bá bọ́ra sílẹ̀, ó máa ń wù mí because ẹni téèyàn bá nífẹ̀ẹ́, ó máa wù mí pé kí n súnmọ́ ẹ̀ mọ́. Bí mo ṣe rí yẹ, ara mi máa ti dìde lọ́tọ̀ láti gbé sẹ́nu because mo like ẹ̀ naturally láti bí ọlá.
Ẹ ṣeun. Hello.
Ọjọ́ pípa. Hello, ẹ kalẹ́ ọ̀rọ̀ model.
Ẹ kalẹ́ o, ẹ kúrò níbi ariwo yẹn o. Kí lẹ fẹ́ bá wa sọ lórí?
Òbówùnmí ló ń sọ̀rọ̀.
Ok, à ń gbọ́ yín.
Òbówùnmí ló ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹ gbóhùn sókè, Òbówùnmí.
Òbówùnmí ló ń sọ̀rọ̀.
Ẹ gbóhùn sókè, Òbówùnmí. Ẹ sọ experience yín fún wa. Kí lẹ fi.
Òbówùnmí ló ń sọ̀rọ̀. Òbówùnmí ló ń sọ̀rọ̀.
Hello, hello.
Mo ní ẹ̀hẹ́ ọ̀, mo máa ń gbádùn kí n máa lá oko.
Ok, kí ló dé tẹ fi gbádùn ẹ̀?
Láì ṣe wípé bó má.
Kí ló dé tẹ fi like kẹ́ máa lá oko?
Ah, mo máa ń lá oko in the sense that tí kí lè wà hàn dáadáa, tí n bá suck oko, òun ni mo máa fi wà hàn dáadáa. Tí n bá dẹ̀ fẹ́ suck ẹ̀, mi ò ní jẹ́ kí eyín mi, mi ò ní jẹ́ kó kan okó yẹn rárá.
Ok, ó yẹ sọ fún wa bẹ ṣe ń suck ẹ̀.
Ahọ́n ni mo máa fi wá. Mi ò ní jẹ́ kí eyín mi kó kàn rárá. Tó ti bá suck ẹ̀ dáadáa ni mo máa fi wà hàn.
Ok, so ẹ̀yin like ẹ̀ torí pé ó máa ń jẹ́ ẹ̀yin like ẹ̀ torí ó máa ń jẹ́ kẹ́ wà on.
Mo máa fi wà ókè. Tó bá wá jẹ́ pé mo ti wà hàn. Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Hello.
Hello.
Hello, ẹ gbóhùn sókè o.
Yes, am I Sister Yinka?
Ẹ gbóhùn sókè.
Ẹ kálẹ̀ o.
Ẹ kálẹ́.
Mo fẹ́ dá sí topic alẹ́ yìí.
À ń gbọ́ yín.
Yà ṣe rí ọ̀rọ̀ lílà àti sísọ́ọ̀kì yìí. Ṣe rí lílà, látìgbà tèmi ti discover adùn tó wà nù kéèyàn máa jẹ òbò. In fact, I am 58, I will be 58 by April this year.
58.
And 58, 58. That is just the motivation tí mo fi ń really get ara mi on now. Because at a point mo rí pé I am dropping because my partner kò ń ṣe ẹni tó kúndùn ẹ̀ lọ títí títí tí.
Kí ni adùn? Ẹ má bínú sà. Kí ni adùn tó wà ńbẹ̀?
So nígbà tí mo dẹ̀ ti
Kí ni adùn tó wà nínú kéèyàn máa jẹ òbò?
Ẹ́?
Kí ni adùn tó wà ńbẹ̀? Ṣe máa ń fi pé ó sweet wà nínú òbò yẹn ni, àbí kí ládùn tó wà ńbẹ̀ gan? Ẹ sọ fún wa. Ṣe mọ̀ pé obìnrin lèmi, èmi ò lè máa dùn tó wà ńbẹ̀. Kí ládùn tó wà ńbẹ̀ gan?
Adùn tó wà ń bẹ̀, ó pọ̀, ó pọ̀ oríṣiríṣi. Ìkíní ni pé succulency òbò lẹ́nu, sensitivity ẹ̀ lẹ́nu, fàgà fún obìnrin tó bá neat. Anyway, òbò tí ò bá neat náà, kò sí nǹkan tó yẹ, kò sádùn kankan bẹ̀, irritation ló máa jẹ́ fún yàn. But succulence yẹn one. Two ni pé ó máa kind of draw your attention into and keep you high. The spirit of affection yẹn, ó really máa, ó máa awake ẹ̀. Ó máa really awake ẹ̀. In fact, is ultimate for me for now.
Ok, so nísìnyí nǹkan tó máa ń nǹkan tó máa ń mú oko tí yín lé sí nìyẹn, torí ẹ ní 58 nìyín.
Ultimate. Yeah.
Ok, ẹ ṣé o.
Kí lẹ rí?
Mo ní nǹkan tó máa ń mú oko tí yín lé nísìnyí nìyẹn, tẹ́ sọ pé 58 nìyín.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Ok, but tẹ́ bá wá jẹ òbò ìyàwó yín, báwo ni ìyàwó yín ṣe máa wá ń feel?
Make me hard. Òun mo ẹ̀ṣẹ̀ ní lucky láti jẹ́ lẹ́ẹ̀kan péré ni o, and ó really enjoy ẹ̀.
Ok.
But ẹjọ́ ẹyọ kan yẹn náà, agídí ńlá ni.
Níbo lẹ ti wá ń jẹ níta?
Just last week.
Ṣe lọ máa ń jẹ òbò níta ni?
Ah, mo ní outside partner. Mo ní outside partner that is ever available and ready for me any day, anytime.
Tó dẹ̀ neat, tẹ́ dẹ̀ trust.
Kí lẹ rí?
Tó neat, tẹ́ trust.
Ah, very neat, very neat. Very neat. Tóun náà dẹ̀ enjoy ẹ̀. Òun enjoy ẹ̀.
Ok, ẹ ṣé gan. One of the things tí òbò jíjẹ máa ń ṣe fún obìnrin ni wípé ó máa ń build self esteem wọn, because á wò wípé òun kẹ̀ ẹgbẹ́nu sí abẹ́ òun, ó máa ń build self esteem wọn. One of the things tí òbò jíjẹ máa ń ṣe fún obìnrin ni wípé ó máa ń build self esteem wọn. Hello.
Hello.
Hello, ẹ kálẹ́ o.
Hello.
Ẹ kálẹ́.
Ẹ kalẹ́ o.
Yeah.
Ẹ kú ètò.
Yes ma. À ń gbọ́ yín.
Hello? So ó máa ń build self esteem wọn. Kò sí bí wọ́n ṣe fẹ́ mo sọ, it's not compulsory. Kò dẹ́ ṣe pé bóyá everybody ní kó like ẹ̀, you understand? And mo dẹ̀ rí wípé bóyá èèyàn máa wá máa.
Two.
Hello?
Báwo nìyàwó yín ṣe máa wá feel?
Kò ṣe ní yẹ kẹ́ mọ̀ mí pé mi ò gbàgbọ́ tó yẹn, mi ì ráyè gbogbo yẹn. Kò ṣe gbogbo èèyàn ló yẹ kó like ẹ̀, but one thing tí mo fi wá ni pé in case ẹ̀yin tí ẹ ò bá tẹ bá sì ń sá fún láti jẹ́ pé bóyá torí nǹkan tí sister mi sọ ní àárọ̀ yìí tí wọ́n ní pé ẹ̀rù ń bà wọ́n torí ritual nǹkan kan, ẹ lè lo dental dam. And kí ni kò yé mi, but tíyàn bá like láti ṣe, it's not something that bóyá ó lè pààyàn, pàápàá tí èèyàn bá ti ń lose bóyá sexual appetite ẹ̀, àbí obìnrin tó ti fọwọ́ kàn, tó ti bá ṣeré ní gbogbo ọ̀nà, torí pé obìnrin yẹn ara ẹ̀ ò kí ń le. It's another is the easy. Hello?
Hello.
Hello, à ń gbọ́ yín sà.
Hello.
Hello.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́. Ẹ kálẹ́ sà, à ń gbọ́ yín, yeah.
Oko Yẹni ló ń sọ̀rọ̀.
Ok.
Mo fẹ́ dá sétò yìí nípa ní pé bó ṣe ń suck.
À ń gbọ́ yín, ẹ gbóhùn Ẹ gbóhùn sókè.
Ṣé ń gbọ́ mi?
Ẹ má sọ òyìnbó, Yorùbá ní kẹsàn torí Ọlọ́run.
Hello. Hello. Èmi gan ò fi bẹ́ẹ̀ gbóhùn yín torí. Hello.
Hello, à ń gbọ́ yín sẹ́, ẹ sọ̀rọ̀.
Ok. Nǹkan tí èmi kàn fẹ́ fàyọ ni pé mo like ọmọ suck mi, àti pé number one ni pé mo ti suck òbò rí fẹ́ pé ó jẹ́ kẹ́nu mi wọ́ sẹ́gbẹ̀ẹ́, so àtìgbà yẹn mo ti ní PSTD.
Ah, ah. Báwo ni, ẹ ní sùúrù, báwo ni ó jẹ́ kẹ́nu yín wọ́ sẹ́gbẹ̀ẹ́? Ṣé òbò ìyàwó yín àbí òbò ẹni èèyàn míì níta?
Ẹ bí ex girlfriend mi ni. Number one ni pé the girl is neat and I think generally there was this particular something tó ń ṣẹlẹ̀ nígbà yẹn tẹ́ pé ó wá jẹ́ kẹ́nu mi wọ́ sẹ́gbẹ̀ẹ́, so mo á lọ rí doctor rẹ̀ nìkan àsìkò ìjọba yìí kí n máa jẹ chewing gum àti blow, kí n máa blow blow blow. Mo ṣàwọn pé nǹkan yẹn ló fà á tí ẹ̀rù fi máa ń bà mí láti máa suck òbò.
Bọ̀
Number two ni pé, number one, number again ni pé tí bá fẹ́ suck ńgbà yẹn, tí bá fẹ́ suck òbò ńgbà yẹn, mo ò kí ń lo ice cream, mi kì í lo oyin. Ẹ mọ
Ṣé dókítà wa sọ fún yín, dókítà sọ fún yín pé òbò tẹ lá ló jẹ́ kẹ́nu yín wọ́ sẹ́gbẹ̀ẹ́, àbí ẹ ní mini stroke, àbí ẹ ní jaw problem?
Generally, nǹkan tí doctor sọ fún yín gbà yẹn ni pé ó sọ pé kò ń ṣe oògùn yẹn, sì sọ pé lady yẹn, that particular lady is a nurse as well, nurse ni ṣe ń gbọ́.
Báwo lòbò ṣe máa, kí ni
Bọ̀ ó kọ́ ẹ pé kí ní ẹ ní reaction lára nìyí, ṣe yín?
Mo ń gbọ́.
Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́.
So nǹkan yẹn ló fà á tí mi ò kì í fi ń ṣe mọ́, bọ̀ gbogbo táì tí mo máa ń ṣe yẹn, mo máa ń make sure pé tí bá fẹ́ ṣe, ẹ mọ high block edibles, mo máa ń lò ó gbà yẹn, ó máa ń jẹ́ kí sensation yẹn, ó máa ń fún mi ní morale láti sọ pé okay, I like the way.
Ẹ ṣe gan, ẹ jẹ́ ká gbé call mi sà.
Àti pé tí bá sọ́ọ̀kì nígbà yẹn, mo máa ń fẹ́ mọ reaction gbogbo.
Hello.
Hello ma.
Hello sir, à ń gbọ́ yín.
Àǹtí Yínká.
À ń gbọ́ yín.
Ẹ kú ètò.
Yes sir.
Hello.
Hello, à ń gbọ́ yín sir o.
Òmòtúndé ló ń sọ̀rọ̀.
Yeah, à ń gbọ́ yín.
Àǹtí Yínká, ṣe rí enjoyment gidi ni o kí ọkùnrin kó máa lá òbò. Enjoyment ni o, because ìgbà tẹ́mi wà ní Nàìjíríà, ìyàwó mi ò kì í gbà kí n lá òbò òun. Ìgbà tí mo dé ibí báyìí, mo wá kọ́ iṣẹ́ yẹn gidi gan. Débi wípé tí mo bá ń lá òbò obìnrin, màá kọ okó mi sí orí ẹ̀. Fẹ́ pé òun náà máa máa lá okó mi, èmi á dẹ̀ máa lá òbò ẹ̀. Tó fi jẹ́ wípé ṣe rí ibi tí ibi idán ẹ̀ yẹn, níbi idán yẹn, ihò kan wà níbẹ̀ tí ẹ pé tí mo bá ti ń clean ihò yẹn báyìí, gbogbo agbárí ẹ̀ báyìí, ìgbà àti yẹn báyìí, ó máa wá gbé orí mi, á gbé orí mi dání gidi gan. Ọkùnrin tí kò bá tí ì mọ sport yẹn, tí ò tí ì mọ iṣẹ́ yẹn débẹ̀, à kò tí ì gbádùn òbò, kò tí ì gbádùn òbò rárá.
Ìjẹ́ ẹni sùúrù.
Because ní moment tí àwọn méjèèjì Tí òun la okó mi yẹn, tèmi náà gbé òbò ẹ̀ sẹ́nu yẹn. Ah, kò sí kí lẹ wí?
Mo fẹ́ kẹ́ já mi fún mo fẹ́ kẹ́ já mi fún nǹkan kan sà.
Ìgbádùn gidi ni. Ẹni?
Mo fẹ́ kẹ́ já mi fún nǹkan kan.
Kí lẹ wí?
Mo fẹ́ kẹ́ já mi fún nǹkan kan gẹ́gẹ́ bí ọkùnrin. Tẹ́ bá lọ sílé, tẹ́ wá lọ request lọ́wọ́ ìyàwó yín pé, ah, ẹ fẹ́ lá òbò ẹ̀, kó lá oko yín, tó wá refuse. Ǹjẹ́ yẹn lè push yín láti lọ ṣe níta? Àbí kó jẹ́ wípé ẹ ti fẹ́ kíní yẹn, ẹ ti ní experience yẹn, wá fẹ́ kó ṣe fún yín, kò wá ṣe fún yín, ǹjẹ́ yẹn lè tì yín bọ́ta?
Ah, ó lè tì mí o, ó lè tì mí bọ́ síta gidi gan, because ní tí èmi ti mọ̀, tẹ́mi ti gbádùn dáadáa ni. Ṣó ti yé yín mà?
So tó tún
Ó lè tì mí dáadáa. Mo ní 100% láti sọ fún un wípé òun ló ti ń tó tì mí jáde síta nìyẹn.
So tó mean wípé kí ọkùnrin tó lè wá bá ìyàwó ẹ̀ wípé mo fẹ́ ṣe kinní yìí, ó ti rò ó nínú ọpọlọ ẹ̀. So tí ìyàwó bá dẹ̀ refuse, ó ṣeé ṣe kí ó lose ọkùnrin yẹn. Kò ṣe pé bí ọkùnrin yẹn máa kú o, àbó máa sá kúrò ní o, bá lose ẹ̀ fún obìnrin míì tó lè ṣe. Ṣé mo pa?
Bẹ́ẹ̀ ni.
Okay.
Ṣẹ́rí, tí mo bá ṣe tán, mọ̀ pé èmi pẹ̀lú ẹ̀ ń sìn, èmi pẹ̀lú ẹ̀, ṣẹ́rí, àǹtí Yínká, ṣẹ́rí, èmi pẹ̀lú ẹ̀ nísìn, ṣẹ́ ń gbọ́ mi? Èmi pẹ̀lú ẹ̀ ń sìn, àjọ sí ní ibìkan náà mọ̀ ń wà Naija, èmi wà ń bíbà. Ṣó ti ń yé yín nísìn? Tí mo bá pè é, màá jẹ́ kó máa yé wípé sórí ibi báyìí tí mo wà yìí sìn, mò ń kọ́ iṣẹ́ lọ́wọ́ mi báyìí. Tí àsìkò bá dé láti mú wọ náà wá síbí báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, o gbọ́dọ̀ máa practice ẹ̀ láti sìn lọ, kó máa ríǹgì lórí ẹ̀, so that life tí a jọ ń lò ní Nàìjíríà tẹ́lẹ̀ yẹn, life yẹn ti kúrò ń bẹ̀ finally. System tèmi ó ti yàtọ̀ sí tiẹ̀, because mo ti learn lesson, mo dẹ̀ ti ń gbádùn dáadáa. So èmi máa ń jẹ́ kó mọ̀, máa ń jẹ́ kó mọ feelings mi.
So lọ́rọ̀ kan ṣá
Bẹ́ẹ̀ ni, máa ń jẹ́ kó mọ feelings mi.
Lọ́rọ̀ kan ṣá, ẹ̀ ń kọ́ṣẹ́ àbí kílẹ̀ ní ẹ ní ẹjọ́ ń kọ́ṣẹ́ àbí like
Ah, àfíjà, mo ti kọ́ṣẹ́, mo dẹ̀ ti gba degree, mo ti gba masters. Mo dó lady kan níjọ́ kan, mo dó lady kan níjọ́ kan mà. Omi òbú ẹ̀ dẹ̀ sáré jáde níbi tí mo ń lá òbú ẹ̀ lọ́wọ́. Kí ni yẹn tún jáde kúrú bígbà tí òkété bá sá jáde nínú wo ni. Bó ṣe tún jáde sí mi lẹ́nu nìyẹn, lòun náà bù mí tó mo ní yes, ibi tí mò ń wá gangan ló dé yìí. Ẹ ti understand?
Ṣé lady yẹn
Ó ṣe mí láàánú gan fún ọkùnrin tí ò mọ̀ bódó, tí ò mọ̀ kólá, tí ò mọ òbólá. Ó ṣe mí láàánú gan fún, because kò sí ìgbádùn kankan tó tún jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ó ṣe gbọ́.
Kéèyàn lọ síta kó mu tí kó jẹ pepper soup yẹn, kò sí gbádùn bẹ́ẹ̀, kò sí gbádùn bí ìyẹn rárá. The best enjoyment òun ni sexual.
Number one. Ok, ẹ ṣe gan sir.
The best enjoyment ni ọkùnrin gan máa mọ̀ pé yes, òun ṣe nǹkan.
Ẹ ṣe, ẹ ṣe gan.
Ẹ ti understand?
Ẹ ṣe gan. Hello.
Hello.
Hello, ẹ gbóhùn sókè o.
Àǹtí Yínká.
Yes.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Yes ma, ẹ kú ètò mà.
Yeah.
Hello.
À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè, ẹ sọ̀rọ̀ síta.
Hello, hello ma.
À ń gbọ́ yín. Ọpẹ́ o, àwọn oní ẹ̀lò ẹ̀lò. One thing tí mo tún jẹ́ ká mú kínní wá sí ìrántí ni wípé tá bá wo ara ọkùnrin, kò sí nǹkan kan tó mọ̀ tí níbẹ̀ téèyàn lè fi ṣeré ju okó wọn, bóyá nipple wọn, bóyá etí wọn. Bẹ́ẹ̀ gbogbo nǹkan tó wà lára obìnrin, gbogbo ẹ̀ ní eré. Àdìdì àwọn tí Ọlọ́run bá kẹ́ pẹ̀lú nǹkan tá à ń sọ, oúnjẹ ọmọ, ọmú, ibẹ̀ ara eré ló wà fọkùnrin, ìdọ̀, òbò, ọyàn, ìdí, gbogbo ara obìnrin ní eré fọkùnrin. But ọkùnrin síta mi, ẹ máa gbọ́ o, ẹ bá mi pè wọ́n o. Ẹ báwo lẹ ṣe máa dó ọkùnrin tẹ́ ẹ̀ ní mú okó ọkùnrin? Hello.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Yeah, ṣé mo pé máa yẹ tàn tán mo tó kó sọ̀rọ̀ tán ni kí n lọ sọ̀rọ̀. Àwọn ọkùnrin là ń pè ní. Ṣẹ́rí, yeah, thank you so much for bringing this show up again. Mi ò the first time tẹ́sí yẹn mo miss yẹn, but so that kí mo wà lucky láti meet any time. Ṣẹ́rí, lílá òbò, ọkùnrin tó bá mú òbò la, kò tí ì mọ òbòdó, kò dẹ̀ tí ì enjoy obìnrin, kò dẹ̀ tí ì satisfy obìnrin.
Tí obìnrin ò bá wá like Tóbìnrin ò bá wá like, Tí obìnrin ò bá wá like pé kí ọkùnrin lá òbò òun kọ́?
Láti wà tẹ́lẹ̀ tí wà ní school, university. Kí lẹ wí? Ẹ ṣẹ́rọ, obìnrin tí ó bá like ẹ̀, àwọn obìnrin kan wà tó yẹ pé wọ́n máa sọ pé bóyá ó bá ń bó ṣe máa ń rìn wọ́n, ó ṣe kí nǹkan máa ń rìn wọ́n mọ́lẹ́ kan ara wọn ṣe bákan. Ọkùnrin bí experience tèmi ni, ọkùnrin ló máa ní láti try láti wá ìgbé tó máa fi jẹ́ kán enjoy ẹ̀ or ìwé tó máa jẹ́ kán get used to it. You don't just rush into it. You have to start gradually and slowly. Not it's not gonna be nǹkan tó yẹ kó máa ṣe ní ọjọ́ kan sọ̀rọ̀ mi yìí, because mo ti meet different obìnrin tẹ́lẹ̀ kò like ẹ̀ kí ni ìgbà tó bẹ́ẹ̀ ìyàwó like ẹ̀ láti àwọn nǹkan tí mo ṣe fún un. Máa yẹn sọ̀rọ̀ pé àwọn ibi ìwò kan ṣé obìnrin tó bá ní ìdán, tọkùnrin bá mọ orí ìdán yẹn gangan lásán, kó mọ̀ suck orí ìdán yẹn lásán, ibi tí kí wà gangan nìyẹn. So ibẹ̀ yẹn gangan ni the main thing láti suck fún obìnrin tí wọ́n á ti ahọ́n bọ̀ àárín yẹn.
Okó wa okó lílá wa ńkọ́? Okó lílá wa ńkọ́?
Okó lílá good. Ṣé rí gbogbo mo tó wá notice pé kò ń ṣe gbogbo obìnrin ló mọ kó lá. Àwọn obìnrin míì wà professional ni wọn.
Ara nǹkan tá Ara nǹkan tá máa kọ́ lẹ́nìí, a tún máa kọ́ lẹ́nìí bó ṣe ń la okó.
Èmi nígbà tí mo Kílẹ̀ wí?
Mo ní a tún máa kọ́ lẹ́nìí bó ṣe ń la okó. Kò ṣe gbogbo obìnrin ló mọ okó lá, you are right.
Yeah, exactly. Yeah, ṣe obìnrin kò ṣe obìnrin ló mọ kó lá, obìnrin ló mọ kó lá, wọn mọ̀ lá. Wọ́n ti ní ọmọ obìnrin tó yẹ pé ọmọ òyìnbó tó yẹ pé ó lá okó mi nígbà tó dẹ̀ sọ̀kè professional ni, tó yẹ pé nígbà tí wọ́n ti fẹ́ come, mo sọ pé ọmọ máa come, ó ní kí máa rí kí n ṣáà come. Ọmọ yìí dẹ̀ make me come like five times. Ó ní kí n máa rí pé òun mọ bóun ṣe máa ṣe pé kòun máa make me hard again. Ó rẹ̀ ń ṣe professionally. Òun bó ṣe máa lá orí adé yẹn, òun bó ṣe máa ládé ogbó sharp yẹn bí ogbó ẹ̀fọ́ tó tún ládé fúrọ̀ sọ̀rọ̀ mi yẹn. So irú àwọn obìnrin wọn àti ẹgbẹ́ wọn dey are professional in it. Àwọn akọ́rẹ́ àti ẹgbẹ́ wọn mọ́ lápò máa gbẹnu sọ́mọ́ akíkú àti tó ń force wọn brush ẹnu. So ìyẹn gan lásán ó máa ń pa okó. So obìnrin ní láti learn bó ṣe ń la okó tù. So irú èmi o, I love it, máa ń like máa jẹ òkú gan. Àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní orí lábòlábò náà máa ń pè mí. Ìgbé má lè kí ìyàwó ẹ̀ súnmọ́, tó bá súnmọ́ ìyàwó ẹ̀, tó bá láwọ̀ ìyàwó ẹ̀ ò ní like ẹ̀ mọ́ so wọ́n máa ń pè mí nìyẹn.
Ẹ ṣé gan.
So ẹnu mi kàn ní kí n kọ́ tó so obìnrin.
Thank you. Hello.
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ gbóhùn sókè, ẹ kàn ṣe ẹ̀ló ẹ̀ló ẹ̀ló. Ẹ gbóhùn sókè, ẹ kàn ṣe ẹ káalẹ́ mà. Ẹ ti kí mi lẹ́ǹkan, ẹ sọ̀rọ̀ sí síta.
Ẹ káalẹ́ mà o.
À ń gbọ́ yín. Hello.
Hello ma.
Ẹ kúrò níbi Facebook tẹ́ ti ń gbọ́ nǹkan, ẹ gbóhùn sókè.
Bẹ́ẹ̀ ni màmú ti kúrò bẹ́ẹ̀.
Ẹ gbóhùn sókè.
Tẹ́rí àǹtí Yínká, nípa ibo ni G-spot tó kó wà tẹ́ béèrè yẹn, òun ni mo kàn fẹ́ sáré ṣàlàyé lórí ẹ̀.
Mi ìbéèrè Mi ìbéèrè mi ìbéèrè G-spot mi ìbéèrè G-spot okó o.
Tẹ́rí ibi tí ó kó parí sí yẹn, níbi máàkì tó wá láti ẹpọ̀n yẹn tó wá sókè yẹn, ibi tí okó parí sí níbi adé orí ẹ̀ yẹn.
Bàbá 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 bàbá. Hello.
Hello ma.
Hello, yeah.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o.
Ẹ má bínú pé mò ń disturb.
Ẹ really disturb.
Topic tẹ mú wá yẹn, ó jẹ́ nǹkan tó já sí pé èèyàn gbọ́dọ̀ má sọ fún ẹni tí ó bá máa dùn tó wà níbẹ̀. Ṣé ń gbọ́ mi báyìí mà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣe rí èmi bí mi ṣe wà yìí, obìnrin tí Ọlọ́run bá fi tó bá gbé mi tó bá pàdé mi, wọn kì í fẹ́ fi mí lẹ̀. Torí pé kí ni mo like kí n máa lá ògùn gan. Ṣé ń gbọ́ mi báyìí mà?
À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín.
So.
Hello.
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 Hello ma.
Yẹ kalẹ́.
Hello, ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Ẹ̀rọ àwọn ẹ̀kú ètò mà.
Yes o.
Hello.
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Ṣé rí èmi gẹ́gẹ́ bí èèyàn kan, mo jẹ́ èèyàn kan tó mọ òbò tó dáadáa. Mo dẹ̀ máa ń lá òbò. Àmọ́ mi ò ń sábà là pé kí ni mi ò ń gbádùn ẹ̀.
Ó jẹ́ ó máa ń rùn àmọ́.
Ẹni sùúrù, ẹni Ẹ kí ń lá òbò ìyàwó yín torí kí ni?
Ẹ kò kí ń mọ́ dáadáa. Mo dẹ̀ máa ń tẹ̀ láti sọ fún un.
Kí ló wá dé? Òbò ìyàwó yín ò kí mọ́. Kí ló dé tẹ̀ wá sọ fún pé òbò ẹ̀ ò mọ́? Ṣé àwọn
Mo máa ń sọ fún, mo máa ń sọ fún. Mo jẹ́ ẹ̀kọ́ tó yẹ pé nǹkan máa ń rí àmọ́ mo máa ń lá òbò dáadáa.
Kí ni reason tẹ́ fi, kí ni reason tẹ́ fi ní kò kí mọ́? Báwo lẹ ṣe mọ̀ pé kò kí mọ́? Kí ni reason tẹ́ fi ní kò kí mọ́?
Ẹ ó máa ìgbà míì máa ń wà tó máa ń ní infection.
Okay, so ẹ wá infection yẹn, ṣó máa infection yẹn máa ń wá, ó máa ń lọ ni, àbí kí ló ṣẹlẹ̀ gan?
Ó máa ń Mo máa ń rògùn fún gbà mí pé kó lò fún infection yẹn.
Ẹ ní sùúrù.
Ìgbà míì máa wà, ó máa lò kan kò ní lò mọ́.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé infection yẹn ó máa ń wá, ó máa ń lọ, èyí máa wá ẹ máa ń lò, ẹ máa ń rògùn fún wọn, tẹ bá ti rògùn fún wọn, á lọ, á tún padà wá, á wá ó máa ó máa wá ń jẹ́ kóbò yẹn rùn.
Ẹ ó máa ń lọ, ó máa tún padà wá nígbà míì. Ẹ
Ẹ jọ̀ọ́, lórí nǹkan tẹ́ ẹ sọ yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá ní problem infection báyìí, ẹ pàdé mi lórí ètò Gbọ́mi sí Mọ́jọ̀ ní ọjọ́ Tuesday.
Bẹ́ẹ̀ni. Gbọ́ mi sí mọ̀jọ̀.
Gbọ́mi sí Mọ́jọ̀ ní 32 FM tìbàdàn.
Ọjọ́ Tuesday.
Gbọ́mi sí Mọ́jọ̀ níjọ́ Tuesday. Nǹkan tá a fẹ́ sọ nìyẹn, òbò rírùn, torí wípé ní aago 10, 10 to 12 p.m.
Láago mélòó? Lálẹ́.
10 p.m. to 12 a.m., 10 to 12 a.m.
Ó dáa.
So ẹ pàdé mi lórí ètò Gbọ́mi sí Mọ́jọ̀, òbò rírùn, àwọn nǹkan tó ń fà àti nǹkan tí òbò rírùn ń ṣe lára ọkùnrin. Lára àwọn nǹkan tí òbò rírùn ń ṣe lára ọkùnrin, òun lẹ ti rí yìí sí ó lóbò ìyàwó òun ń rùn, torí ẹ̀ àwọn ò lè jẹ ìyà, àwọn ò lè lá òbò ìyàwó àwọn, ṣùgbọ́n àwọn lá òbò.
Àmọ́ òun máa ń mu okó mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá kọ̀ òun bọ̀ kó mú dáadáa tó ti fẹ́.
Òbò ta wá lẹ máa ń ná?
Àmọ́ mo èmi jẹ́ èèyàn kan tẹ́ Èmi jẹ́ èèyàn kan tó yẹ pé tí bá dó obìnrin, wàláì kò ní lọ sí anywhere.
Òbò ta lẹ wá ń lá? Ẹ ní sùúrù, òbò ta lẹ wá ń lá nígbà tẹ́ lè lá òbò ìyàwó yín? Ṣe máa ń lá òbò obìnrin míì níta?
Mo máa ń látẹlòmíì.
Ẹ jọ̀ọ́, ẹ brother, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ pàdé mi lórí ètò Gbọ́mi sí Mọ́jọ̀ níjọ́ Tuesday, because ìtẹ̀yìn ṣe yẹn ó lè jẹ́ ìkan nínú nǹkan tó ń kó bá obìnrin yẹn nípa infection, especially èyí tó bá jẹ́ wípé ó wà lábẹ́, kò ń ṣe nǹkan tíyàn kàn lè máa lọ ra oògùn pé òun fẹ́ treat.
Lágbára Ọlọ́run, Ọlọ́run aṣọ wa jùlọ.
So we are going to be discussing that on Tuesday, nípa cultured, bó ṣe máa ń cultured cell, bó ṣe máa ń culture nǹkan tó máa ń mú jáde nínú infection, àwọn nǹkan tẹ́ lè ṣe tí infection lè lọ pátápátá, torí èmi ò feel wípé ó máa ní obìnrin kan tí orí ẹ̀ pé tó kàn máa fi ara ẹ̀ sílẹ̀ pé kó bòun máa rùn, but ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ní
Òun máa ń fi ara ẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀ láì ṣọmọdé.
Ó ní infection lẹ sọ, ẹ ló ní infection lòbò yẹn fi ń rùn. Ṣé kò ní wẹ̀ ni? Kò ń wẹ̀ ni? Ṣé ìyàwó yín ò Ṣé ìyàwó yín ò kí Ṣé ìyàwó yín ò kí ń wẹ̀?
Ó mọ̀, ó máa ń gbò. Èmi máa ń sọ fúngbà míì. Ó máa ń wẹ̀ dáadáa, èèyàn tó máa ń wẹ̀ dáadáa ni.
Exactly.
Ṣùgbọ́n bóyá kíní ẹ̀ ṣe máa ń wá rí bẹ́ẹ̀ ni kò yé mi.
Àkóbá tí infection máa ń ṣe òun lẹ rí yẹn. Àkóbá tí infection máa ń ṣe fún òbò obìnrin òun lẹ rí yẹn. Kò sí bí obìnrin ṣe lè clean tó, infection máa ń ṣe àkóbá fóbìnrin, pàápàá tí ẹ ò bá take care properly. And nínú nǹkan tẹ́ ẹ sọ yìí, infection yẹn, tẹ́ ẹ bá ṣọ́ra, ó máa bà ayé obìnrin yẹn jẹ́, because you cannot be buying medication láti treat infection. Ẹ láti lọ ṣe bó ṣe máa ṣe. So tó bá dijọ́ Tuesday ní ètò Gbọ́mi sí Mọ́jọ́ between 10 and 12 ní alẹ́, ẹ pàdé mi. Nǹkan tá a máa sọ nìyẹn, òbò rírùn àti infection.
Ní 10 o'clock.
Òbò gbúdọ̀ rún irun, òbò ní smell tiẹ̀, but tí òbò bá ti wá rún, ó wà fishy in smell, tó ti wá di wípé ó ti wá ní infection, tó ti di wípé rírùn yẹn wá ti wá di permanent, kó rùn lẹ́ni kó mọ́ lọ́la, there must be something and there's a way to go about it. It's not by going to chemist to buy antibiotics to treat it. No, it's not going to go. Wàá máa pa sára ni. Tó bá ti treat ẹ̀, tó bá ti lọ, á tún padà wá láàrin 2 days. So there's something then láti lọ bèrè endo, I think it's endocervical culture, endocervical cultured or endocervical cultured.
Lágbára Ọlọ́run, tó bá di Tuesday, màá tó de program yìí.
So Tuesday between 10 and 12, 32 FM, ẹ pàdé mi.
Nàìjíríà lèmi tó pè yín.
A máa sọ, àdè máa explain òbò rírùn, àwọn nǹkan tó lè fa òbò rírùn àti àwọn ọ̀nà àbáyọ sí òbò rírùn, torí mi ò fi pé obìnrin kan máa lajúlẹ̀ tó mọ̀ pé òun lọ́kọ ńlẹ́, anytime lọ́kọ òun lè gùn á dẹ̀ lajúlẹ̀ kí òbò ẹ̀ máa rùn ládùúgbò bá ṣe ń pariwo tó. There must be Kò ń ṣe ẹjọ́ obìnrin yẹn.
Láì ṣọmọdé.
Bẹ́ẹ̀ ṣe sọ yìí, kò ń ṣe ẹjọ́ obìnrin yẹn sà, Kò kí ń ṣe ẹjọ́ obìnrin yẹn. Ẹ̀yin gan wà lára àwọn tó kó bá obìnrin yẹn, because ẹ̀ ń ra oògùn fún kó máa Ẹ̀ ń ra oògùn fún, kò ń ṣe oògùn tẹ́ ẹ̀ ń rà fún ló máa cure infection ẹ̀.
Ah, kí ló dé?
Ẹ̀ ń pa sí ni. There must be something tó ń láti ṣe. Tí wọ́n bá dẹ̀ lọ sí hospital gan, tó bá fi oògùn lọ hospital, no, ó ń láti request fún nǹkan tí mo máa sọ lórí ètò yẹn níjọ́ Tuesday. Á request fún lọ́dọ̀ doctor pé this is what I want. Tó bá ti wá ṣe kinní yẹn, yẹn ló máa lè determine nǹkan tó máa lò. So níjọ́ Tuesday between 10 and 12 lálẹ́ lórí 32 FM ní Ìbàdàn, a máa máa sọ̀rọ̀ òbò rírùn. Kí ló ń fa òbò rírùn? Ọ̀nà àbáyọ sí òbò rírùn.
Ṣá máa rí wo ṣé máa rí wo lórí Facebook báyìí?
Ẹ máa rí wo live ní orí 32 FM lórí Facebook, lórí page 32 FM. Ẹ máa rí wò live, ẹ dẹ̀ máa gbọ́ live tẹ́ bá wà ní Ìbàdàn. So ẹ máa rí, ẹ máa ṣe live ní lórí page 32 FM. Ẹ máa gbọ́ live. So ẹ lè rí ọ̀nà àbáyọ fún òbò rírùn, ẹ lè tètè káràmásìkì àti gbogbo àwọn obìnrin tó bá wà nínú situation yìí. It is very important wípé kẹ́ gbọ́ ètò yẹn, torí mi ò fi pé obìnrin kan wà tó máa kọ̀ lajú ẹ̀ lẹ́ẹ̀kó bù ẹ̀ máa rùn. There must be something tó fa
Gbogbo ìgbà lèmi máa ń gbọ́ ètò yín, èmi máa ń gbọ́ ètò yín, àmọ́ òun kì í gbọ́, nítorí pé kí ni òun lè máa kà á kún ìsọkúsọ tó ẹ̀ mú un ṣe fẹ́ introduce ẹ̀ sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ẹ bọ̀ nísìnyí tó bù ẹ̀ wá nísìnyí tí òbò ẹ̀ wá Òbò ẹ̀ rùn nísìnyí, so ẹ láti introduce ẹ̀ sí, because she needs to know how to take look after herself.
rùn, nǹkan bẹ́ẹ̀ yẹn ta.
Ẹ lọ ńlá òbò ń ta, ẹ lè lá òbò ìyàwó yín. And the reason tẹ sọ sí ẹ lóbò ẹ̀ rùn, so she has to listen to the program. Program yẹn wà educative, so nǹkan tó máa help ẹ ní àti gbogbo àwọn tó bá wà nínú situation yẹn, tó bò wọn, tó bá ń fight vaginal odor tí ó tó ń lelelele tí ò lọ, tí wọ́n dẹ̀ ń wẹ̀ lómi àwẹ̀ mẹ́ta lójúmọ́, ṣùgbọ́n òbò ẹ̀ á ṣì rùn.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí ó yẹ kó ṣe kò ṣe. Ẹlòmíì àwẹ̀wẹ̀, ẹ máa wò ó báyìí, ó máa ní ìpẹ́ tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ yín, òbò ẹ̀ á ṣì rùn because infection ti yí deep sínú òbò yẹn. Irú nǹkan báyẹn kò lè fa infertility.
Kí n tó bá sùn gan, máa ń gbọ́ ọkọ lọ fọ ara ẹ̀ náà kí n tó bá sùn.
Pẹ̀lú ẹ̀ náà á dẹ̀ tún ṣì rùn.
Á sì máa ṣe bẹ́ẹ̀.
Oh wow, we ẹ láti wo ètò yẹn ní ọjọ́ Tuesday ní 10 to 12 ní orí 32 FM Ìbàdàn. Ẹ dẹ̀ lè wo live lórí Facebook wọn, ẹ lè wo live lórí YouTube page wọn on Tuesday. That is what we will be talking about níjọ́ Tuesday lágbára Ọlọ́run. Now let's go to the point of the day. In tí mo fẹ́ sọ once again, ẹnikẹ́ni tó bá ní problem tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, go on Yinka TNT consult, www.yinkatntconsulting.com. It's not too expensive. Anywhere in the world, ó lè ti fi ATM card ẹ fún ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, kẹ́ fi book, credit card, PayPal, anywhere all over the world. Mi ò ní listen to anybody, mi ò dẹ̀ ní gbọ́ any voice note. If you have anything you want to talk to me about, go on yinkatntconsulting.com, and it's even cheaper now. People are paying £30, but this is 1999 ni. So go on yinkatntconsulting.com and make a booking so that you can speak to me. In tí mo fẹ́ sọ lálẹ́ lórí ọ̀rọ̀ okó àtòbò ni pé there are no two ways about it. Tí ó sì ṣe gbọ́ wípé obìnrin lè sọ wípé yes, má lá òbò mi, but the fact wípé àṣọ obìnrin ó sọ fọ́kọ pé má lá òbò mi kò fún wa ní right láti, tí ọkùnrin bá like pé kó lá okó òun, kò fún wa ní right láti má lá okó ẹ̀. And let me tell you this, èmi lè kà sí cheating wípé kí obìnrin máa lá òbò okó ọkùnrin, kí ọkùnrin má lá òbò ẹ̀. Àwọn tí wọn ò like ẹ̀, wọ́n lè kà sí cheating, but èmi like ẹ̀, èmi like láti mu okó, so mo like, ó máa ń ginger mi torí pé mo like ẹ̀ yẹn, èmi ò lè kà sí cheating, you understand? Because it's something naturally that I like. Ó máa enhance libido mi àti arousal tèmi. So mo dẹ̀ mọ̀ pé a lot of obìnrin ni ò tí try ẹ̀. And let me tell you, if you want to win your man, another way to win your man ni láti mu okó ẹ̀, because tí ọkùnrin bá ti wọnú ilé, tó bá ti wá bẹ́ẹ̀, tó ti wá request irú nǹkan báyẹn fún ẹ, ṣé mo pa ti ṣe rí, kò yẹ kí n ṣe bọ̀, àtúntì ṣe rí, àtúwá remind ara wa ni. Tí ọkùnrin bá ti wọlé wá bẹ́ẹ̀ pé wá mú okó mi, tó o bá ti refuse, before kọkùnrin tó lè wá bá ẹ, ó ti ní idea sí orí, ó ti create alternative fún ara ẹ̀. Tọkùnrin bá wá bá ẹ pé òun fẹ́ dó ẹ, alternative pé ó fẹ́ òbò tó fẹ́ dó ti wà ńlẹ̀. Tí ẹni wípé tó bá sọ pé ọgbà tó òbò tó fẹ́ dó ti wà ńlẹ̀, bóyá ó fẹ́ ronúpìwàdà pé kí ni mò ń lọ ṣe, ìyàwó mi wà ńbẹ̀ níjọ, kò mí wípé alternative ò sí nínú ọpọlọ ọkùnrin. Alternative òbò ti wà ńlẹ̀ kọkùnrin tó wá bẹ pé òun fẹ́ dó ẹ. So tó bá sọ wípé o ò gbà láti do, O fún ní chance láti jẹ́ kí alternative yẹn kó become reality ni. I'm telling you, because ó ti wà ń bẹ̀, bóyá ó pátì nítorí tiẹ̀. Tó bá wá sọ pé no, ó máa padà lọ bá alternative tó ti create already nínú brain ẹ̀. So tọkùnrin bá wá bá ẹ wípé mu okó mi, ó ti already, ó ti imagine, ó ti visualize ẹ̀ subconsciously bó ṣe mu okó òun. Kọkùnrin tó wá bẹ ẹ, àbígbà tẹ́ ń ṣeré tó fẹ́ kó mu okó òun, even kọkùnrin tó dú ẹ, subconsciously in his mind, ó ti wo ọkàn ẹ̀ bó ṣe fẹ́ dú ẹ, ó ti ṣe nǹkan tó máa ṣe fún, nǹkan tó fẹ́ kó ṣe fóun, ó ti create ẹ̀ nínú mind ẹ̀ subconsciously. Ìwọ kàn máa make it conscious ní nígbà tí wọ́n bá ń act. So tí ọkùnrin bá wá bẹ pé mu okó mi, ó ti gbé sínú orí ẹ̀ bó ṣe máa mú. Tó bá wá lóò mú, má tọra ẹ. Àwọn èèyàn kan wà. So ìwọ lè ní right láti refuse ọkùnrin yẹn pé ò ṣe. The fact pé o refuse pé kò lè mu òbò ẹ kò mean wípé ìwọ ò ní mu okó ẹ. And let me tell you, kò sí ọ̀nà kankan, ẹjọ́ ẹ yé flag mi, kò sí ọ̀nà kankan téèyàn lè fi mú ọkùnrin enjoy life ẹ̀, enjoy ẹ̀ bóyá ó fẹ́ bá obìnrin sùn ju wípé kò mu okó ẹ̀ lọ. Kò sí ọ̀nà méjì, kò sí ọ̀nà kankan. Ara àwọn erogenous part ọkùnrin òun ni okó wà. So and ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò mọ okó mu. I'm going to repeat it today. I'm really going to focus on ọkùnrin. Tí ẹ bá fẹ́ mu okó ọkùnrin, you are not starting from the top. O ò mu okó as okó, o máa mu okó bíi pé okó entail gbogbo èmi ní ẹpọ̀n, under ẹpọ̀n, ìwò ìdí mọ́ gbogbo orí okó, gbogbo ẹ̀ ní okó entail. So if you are starting láti máa mu okó ọkùnrin, kò sí nǹkan tó ní kó má tiẹ̀ bẹ̀rẹ̀ láti àtẹlẹsẹ̀ kó tó dóbi okó ẹ̀. Àwọn owó sọ wípé you are not just going to hit the oko, ipò fẹ́ mu oko dẹ̀ lọ sórí oko straight. No, o lè bẹ̀rẹ̀ láti àtẹ́lẹsẹ̀ kó mú gbogbo àwọn ìka ẹ̀. That's why ọkùnrin tó bá máa mu okó ẹ̀, òun láti neat. So òbò okó tí okó àbí òbò tí ẹnu ò bá lè wọ̀, ọwọ́ ò lẹ́tọ̀ọ́ láti wọbẹ̀, because ọwọ́ wà dangerous ju ẹnu lọ nínú òbò. Ọwọ́ wà dangerous ju ẹnu lọ nínú òbò. Ọwọ́ gan, màá fẹ́ lè sọ pé ọwọ́ wà dangerous ju ẹnu lọ lórí okó, torí ọwọ́ mi, ọwọ́ ẹlòmíì máa ń hàyàn lára bọ́, ẹnu máa ń wà succulent, ẹnu máa ń wà, ó nídìí saliva ẹ láti lè mu okó. So ẹnu máa ń wà slippery, ẹnu máa ń wà wetty. So èmi máa sọ pé ọwọ́ ó dangerous lórí òbò ju ẹnu lọ. Ọwọ́ ó dangerous lórí okó ju ẹnu lọ. So tó bá fẹ́ mu okó ọkùnrin, you have to start. Tó bá jẹ́ pé o ní time, you can start láti bí ẹsẹ̀ ẹ̀, kó mú lọ síbi ẹsẹ̀ ẹ̀, lọ síbi itan ẹ̀, ibi pẹ́tẹ́lẹ̀ ọkùnrin, then kó wá lọ síbi perineum ẹ̀. Gbogbo wa la mọ̀ nǹkan tó ń pè ní perineum. Mo ti sọ rí, perineum ni line tó join ẹpọ̀n méjèèjì pọ̀. Hello?
Hello.
Hello, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́.
Yẹ ẹ gbóhùn sókè.
Ẹ kú ètò.
Yes o.
Yes. Ẹ jọ, obìnrin tí ọkọ, hello.
Hello, à ń gbọ́.
Ẹ̀hẹ̀, obìnrin tí ọkọ ẹ̀ sọ pé òun fẹ́ láìdè, tọkùnrin ọkọ ẹ̀ láìkìdí lílá, tó wá sọ pé kó má láìdí òun, pé ẹnu tó fi ń gbàdúrà nǹkan.
Ṣé òun ló sọ pé ẹnu tí ọkọ fi ń gbàdúrà?
Ẹ.
Ẹ ara nǹkan tí wọ́n kó sí wa lórí nìyẹn. Religious man nǹkan tó kó sí wa lórí náà nìyẹn. Ara nǹkan tó kó sí wa lórí. Èmi ò ní believe pé Solomon, pẹ̀lú gbogbo àwọn obìnrin tí Solomon ní, mi believe pé kò ní láì di ẹnì kankan nínú wọn. Solomon nínú Bible, pẹ̀lú gbogbo àwọn ìyàwó àti concubine tó ní, mi ò believe pé kò ní jẹ ìdí, kò ní lá òbò ẹnìkan nínú wọn. Èmi ò gbàgbọ́, mi ò believe pé kò ní lá òbò ẹnìkan nínú wọn. Tó bá dẹ̀ wá jẹ́ pé ó lá òbò ẹnìkan nínú wọn, kò sí ẹni tí ó ní ọlá, kò sí ẹni tó lọ́lá tó lówó tó Solomoni láyé. So mi ò believe pé Solomon máa ní gbogbo àwọn obìnrin yẹn, kò tiẹ̀ ní jẹ òbò èèyàn kan, kò ní jẹ òbò èèyàn kan nínú wọn. So ẹ jẹ́ ká máa bá lọ, ká máa ṣe gbogbo ẹ̀ nìṣó. Ọ̀run ló mẹni tó máa là. So tó bá máa lá okó ọkùnrin, ó ní láti bẹ̀rẹ̀ láti bí perineum, line tó so ẹpọ̀n mọ́ okó. Line yẹn ni perineum, tó la ẹpọ̀n sí méjì tó so mọ́ okó yẹn. Ibẹ̀ yẹn lèèyàn ti ń kọ́kọ́ fi ahọ́n rin ọkùnrin. Ìgbà míì gan, tó bá ti bẹ̀rẹ̀ lórí ẹpọ̀n ọkùnrin kó tó dé okó rárá, ọkùnrin á ti máa lọ ẹsẹ̀ pọ̀, ojú ẹ̀ á ti máa lọ́pọ̀ níbi ibi ẹpọ̀n yẹn. Kó kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi line ẹpọ̀n yẹn, kó mú ẹpọ̀n yẹn, gbogbo ẹpọ̀n yẹn méjèèjì, kó mú, kó fà sẹ́nu bí ìgbà tó ń fi tó dẹ̀ òun massage, ó dẹ̀ mú Ó massage ẹ̀, ó mú, ó massage ẹ̀. Mọ̀ pé tó bá mú ẹpọ̀n dáadáa nígbà míì, á fàdàbẹ̀ ni pé ó pín sí méjì lọ́wọ́ ẹ̀. Ó massage ẹ̀, ó mú, ó massage ẹ̀, ó mú. Ó ò tí ì lọ síbi okó rárá. Ẹpọ̀n yẹn àti ibi àárín méjèèjì yẹn ló máa tiẹ̀ kọ́kọ́ deal pẹ̀lú. Tó bá wá kúrò níbi ẹpọ̀n yẹn, ló ṣe máa rìn gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́. Wàá fi àwọn trace ibi shaft okó, ara okó yẹn, wàá fi àwọn trace ẹ̀ lọ sí orí frenulum ẹ̀. Kí ni frenulum? Ṣe rí bí adé orí okó yẹn àti ibi tó wà very very sensitive, ibi line tó dàbẹ̀ ni pé ó give shape arc níbi òkè okó yẹn, wàá trace ẹ̀ lọ síbi orí ibi wo orí yẹn. Ibi wo orí yẹn, wàá gbẹ́nu sí báyìí, wàá fà á bẹ́ni pé o fẹ́ fa, o fẹ́ òun fa straw. Ọkùnrin yẹn ó ti kú, ó ti ya wèrè sílẹ̀, gbogbo nǹkan kò mọ bó ṣe ń ṣe mọ́. Kò sí bó ṣe máa bá ọkùnrin tó ṣe ní bá ọkùnrin ṣe léyìí. Téèyàn bá ń bá ọkùnrin sùn tí kò bá sí irú eléyìí, to be quite honest, obìnrin yẹn máa wà boring sọkùnrin yẹn. Honestly, tó bá ń dóbìnrin, á kàn máa do bíi pé ṣáàjẹ́ ń ṣe kí n dìde ni, á máa wà boring, kò sọ́gbọ́n. Mo agree 100% pé obìnrin lè sọ pé má la òbò mi tó bá wù, but kò sí tá bá kó 100% ọkùnrin sílẹ̀, 99.9 máa like kí obìnrin kó lá okó òun. Honestly, 99.9 ọkùnrin ó máa fẹ́, tá bá kó 100% sílẹ̀, 99.9 ọkùnrin máa fẹ́ kóbìnrin lá okó òun. Tá bá kó 100 obìnrin sílẹ̀, 85% obìnrin máa fẹ́ kọkùnrin lá okó òun. In fact, tó bá lá òbò obìnrin, tó bá jẹ́ obìnrin tó clean, ó máa build self esteem ẹ̀. And again, tó bá máa tẹ́ bá mọ̀ wípé ó ń rìn yín láyà, there's something called dental dam. Dental dam yẹn, wọ́n máa ń wọ̀ sí ẹnu ni. Wọ́n máa ń wọ dental dam yẹn sẹ́nu. Tó bá fẹ́ kí lip ẹ kó kan okó rárá àbí kó kan òbò, you can put on a dental dam tó máa wọ̀ sẹ́nu láti fi lá okó. Tó bá yẹ pé bíyá bí sister mi tán ní àwọn ò lè jẹ́ kán gbẹ́nu sí kinní, kán gbẹ́nu sóbò àwọn, ẹ lè fún wọn. Èmi ní dental dam, ẹ lè fi dental dam sẹ́nu kí wọ́n fi lá, kẹ́ fi lá okó. Ẹ lè fi dental dam, ẹ lè ní kẹ́ni tó máa lá òbò yín kó fi dental, ọkọ yín kó fi dental dam sẹ́nu kó fi lá òbò yín. But ipe mo gbà, ọkùnrin lè ní má lá òbò mi, but 99.9% ọkùnrin ló máa wù kí obìnrin kó lá òbò ẹ̀, àmì kí obìnrin kó lá okó ẹ̀. Lára àwọn nǹkan tá a dẹ̀ lè fi lá okó, òun náà ní bó ṣe rí, sweet ni, kò nǹkan edible, àwọn edible things téèyàn fi ń lá okó ọkùnrin ni. Àwọn edible téèyàn fi ń lá okó ọkùnrin ni. Báwo náà ṣe ń lò? Mẹ́ta ni. Tó bá wù ẹ́, o lè ra mẹ́fà, o lè sin sára okó yẹn tó bá mọ̀ pé ó rìn ẹ̀ láyà. Ó ní edible ni, wàá fi sára okó, wàá dẹ̀ wàá wọ̀, wàá set ẹ̀ sára ẹ̀. Bí ẹ ṣe máa wọ̀ lélẹ́yìí, ẹ dẹ̀ fi la, ẹ fi la, ẹ fi ẹ mọ̀, ẹ fi suck okó, ẹ fi la. Lára àwọn nǹkan tó fi ń suck, tí ó fi ń ṣe tóbìnrin, òun náà lélẹ̀. Ẹ rí bí mo ṣe lò lẹ́ẹ̀kan, ẹ rí pé ó ní shape òbò obìnrin. Tẹ bá fẹ́ pa obìnrin yẹn kú, ẹni kó so mọ́dì, ẹ dẹ̀ fi sórí ẹ̀. Reason tí mo ṣe gbé ilé wa, bóyá ẹni tí ò fẹ́ fi ẹnu, irú ẹni tó bá fi pé bóyá ẹnu tó òun fẹ́ gbé ẹnu directly sórí òbò obìnrin, ó lè fi eléyìí sórí òbò obìnrin kó dẹ̀ máa fi la. Kò ní mọ̀ pé òbò lòun ńlá.
Two, three.
Kò ní mọ̀ pé òbò lòun ńlá. Àwọn ẹnìkan ló máa jáde sórí òbò. Hello.
Ẹ má bínú nǹkan.
Hello, mo ń gbọ́ yín.
Hello ma, ẹ kálẹ́ o.
Hello. Hello, mo ń gbọ́ yín.
Ẹ kú ètò.
Yes, ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín. These people. So kò ní láti gbé ẹnu sí directly. Ó lè fi eléyìí sí ara ẹ̀, kó dẹ̀ fi eléyìí sí orí ẹ̀, sí orí òbò, kó fi la, kó fi yẹn sí ara okó, kó fi la. But I want to just put it to you, especially my sister. Èmi ní dental dam o, Sister AJ, mo ní dental dam tẹ́ lè fi la, tẹ́ lè fi suck. Mo dẹ̀ ní dental dam tó lè fi la òbò náà, but kò dákẹ́. Ah, ẹ miss yo, honestly, ẹ miss, ẹ miss, ẹ miss, ẹ miss. Bí obìnrin tó bá sọ pé òun ò ní lá òbò òun, ó miss. It's not compulsory, but there's no crime in trying. There's no crime in trying. And ó máa, for me, obìnrin tí ara ẹ̀ ò bá kí ń jí pépé fún okó dídó, obìnrin tí ara ẹ̀ ò bá jí kí ń jí pépé fún pé bí a kà dóko, Another thing láti lè wú irú obìnrin bẹ́ẹ̀ àbí láti lè get irú obìnrin bẹ́ẹ̀ ni láti lá òbò ẹ̀. Wọ́n dó obìnrin tí ò bá jájú, tí ò bá ṣe pé kinní gan, ó lè máa sá, ó lè máa irritate ẹ̀ pé a fẹ́ gbẹnu sábẹ́ mi. But once tíyan bá ti mọ bó ṣe máa ṣe tẹ́jẹ̀, máa reassure obìnrin yẹn, ẹ máa reassure obìnrin yẹn, ẹ máa reassure obìnrin yẹn pé you will enjoy it, don't worry, you will like it. Tó bá ti gbà báyìí, tó bá ti like ẹ, ó ti like ẹ nìyẹn. But ọkùnrin, 99.9 ọkùnrin ló fẹ́ kí wọ́n máa lá okó òun. Sister mi, tẹ́ bá lá okó ọkọ yín, tẹ́ àwọn ọmọ kéékèèké kan gbọ́n bá ti lọ ń gbé síta, wọ́n bá ti lọ ń bá yín gbẹ́nu sí níta, na you know. Èmi wá advice yín ni o pé ẹ lè sọ pé ní lá okó ọkọ yín o. Tẹ́ bá jẹ́ káwọn ọmọ kéékèèké kan lọ bá yín fi ẹnu gba okó ọkọ yín ta, ah, na you know. So nǹkan tí mo ní kí kọ̀ wá, mo kàn ní kí wá brush brain wa nípa ọ̀rọ̀ okó lílá àti òbò jíjẹ nírọ̀lẹ́ yìí pé is something that is very, very important. It's not compulsory fóbìnrin tí ò bá fẹ́ ṣe, but for me, àwọn oní religious fallacy and all of that, èmi believe pé Solomoni pẹ̀lú concubines àti ìyàwó tó ní, ṣé kò wá ní lá òbò èèyàn kankan nínú wọn? Kò ní lá òbò èèyàn kankan, ẹnì kankan ò ní mú okó ẹ̀ nínú àwọn wives tó níyẹn, ẹnì kankan ò ní mú okó ẹ̀. Níbo wá ní okó àti òbò lílá, ńbo ló ti ṣẹ̀ wá? Ọpọlọ yẹn tí àwọn èèyàn ní láti fi lá òbò, láti fi jẹ okó, níbo ló ti wá? Báwo la ṣe mọ̀ pé tó bá lá òbò obìnrin, ó máa ń dùn? Báwo la ṣe mọ̀ pé tó bá mú okó ọkùnrin, ó máa ń dùn? Ẹ jẹ́ kí gbogbo wa ṣáà máa ṣe bọ́lọ̀ ń ṣe rán wa. Hello.
Hello, àǹtí ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́.
Hello mà.
Hello, mú gbọ́ yín.
Ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́, gbóhùn sókè.
Ẹ káalẹ́ mà o. Àti ìlú Kogi la ti ń pè yín o.
Ok.
Ẹ ṣe gan, ẹ kú advice yín. Àǹtí Yínká, ẹ jọ̀ọ́. Ó ní ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan fún obìnrin tí òbò ẹ̀ ń rùn. Nítorí nǹkan tí mi kàn fẹ́ sọ ń bẹ̀ ni wípé àwọn obìnrin míì, wọ́n á ní bóyá nítorí wọn ò ń ṣe Muslim, wọn ò ń tábà, pé wọ́n á tọ̀, wọn ò ní ṣan ìdí. From there, ẹlòmíì lè ní infection kí òbò ẹ̀ máa rùn. Nǹkan tí mo tún rí ń bẹ̀ yẹn nìyẹn. Because èmi jẹ́ gẹ́gẹ́ bí obìnrin, tí n bá tọ̀, tí n bá tábà, mi ì lè feel convenient. So bóyá káwọn obìnrin wa míì kí wọ́n máa tábà, kí wọ́n máa ṣòwò, ìyẹn bá tún help wọn.
Ẹ jẹ́ kí tí wá sọ kíní kan fún yín.
So ẹ jọ̀ọ́, nǹkan tí mo tún fẹ́.
Ok, mo ń gbọ́ yín, ẹ parí ọ̀rọ̀ yín.
Hello ma.
Ẹ parí ọ̀rọ̀ yín, mò ń gbọ́.
Nǹkan tí mo tún fẹ́ sọ ni wípé ẹ jọ̀ọ́, bí mo ṣe wà yìí, mi ní feelings. So mi mọ̀ bóyá ó ní nǹkan tí mo lè lò àbí ó sì ní nǹkan tí mo sì lè ṣe tí máa ní feelings.
Kí ló dé tẹ́ kí ní feelings? Ẹ wọn ò jí yín dáadáa ni.
Mi ò ní feelings.
Wọn ò jí yín dáadáa ni. Wọn ò fọwọ́ kàn yín dáadáa ni. Wọn ò jí yín dáadáa ni. Tó báwo náà ṣe máa ń bá yín ṣeré?
Ọkọ mi dẹ̀ gbìyànjú o.
Bóyá ẹ kì í fọkàn sí, àbí ẹ wà stressed, àbí ẹ wà stressed, àbí àbí iṣẹ́ ti pọ̀ jù?
Hello, ma. Mi ń wà stressful náà.
Kí ló wá dé? Ṣé bó ṣe rí láti ilẹ̀ nìyẹn, àbí kí ló dé, àbí how old ni yín?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, láti ilẹ̀ mi ní feelings.
How old?
Pé kí n ní feelings, bẹ́ẹ̀ ṣe máa ń sọ, bí mo ṣe máa ń gbé tòní, mo máa ń wò ó pé how are we.
How old ni yín? Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín in terms of this. Wọ́n ń tọ̀, wọ́n ń tàǹbà, wọ́n ń lọ sí toilet, wọ́n tàǹbà. Tí ẹ ò bá tún ṣe in a right way, ẹ lè ti bẹ̀ gbé infection. It's not about pé wọ́n ń tọ̀, wọ́n ń tàǹbà, wọ́n ń tọ̀, wọ́n ń tàǹbà. Tó bá tàǹbà àbí o lọ sínú toilet, o ò tún mọ bó ṣe ń clean up, wípé bóyá o fẹ́ wipe iwájú ẹ̀, tó bá ti wipe láti wájú lọ sẹ́yìn, má padà wá síwájú mọ́. Tó bá dẹ̀ jẹ́ pẹ́yìn náà ni, má padà lọ sẹ́yìn mọ́. So àwọn technique gan tẹ́ ẹ̀ bá lò dáadáa, yìí tẹ́ sọ pé wẹ̀ mo lọ ṣàǹdí, mo tàǹbà yẹn, torí nígbà míì ẹlòmíà lòun lọ tàǹbà, ọwọ́ tó fi tàǹbà, ọwọ́ yẹn gan yóò ti ní infection, ọwọ́ bacteria ti wà nínú ọwọ́ yẹn. Ọwọ́ tó ti fi mú gbàrà mú gbòòrò, wàá kàn fi bomi, wàá kàn fi tàǹbà. Tó o bá ṣọ́ra gan, o lè tibẹ̀ gbé infection. Ẹlòmíà ní pé òun lọ tàǹbà, ó mú tissue, ó kàn já tissue pùpùpù, ó fi nùdí, ó lè fi bẹ̀ gbé infection. But nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé ẹ jẹ́ kí hygiene wa kó wà on point. Tí hygiene ẹ bá wà on point, there are things tí wọ́n gọ́gọ́ fúnra rẹ̀ tẹ́ pé tó bá ń jáde, wàá fi sínú bag.
Tí o ò ní ní cause láti sọ wípé tó bá jáde gan, o ò ní ní cause láti lọ fúnra rẹ̀ lọ gbé nǹkan tí ò yẹ kó gbé, kó tún gbé sí ara ẹ̀. But however, mi ò tí mo fẹ́ believe, but I stand to be corrected, mo fẹ́ believe wípé kò sí obìnrin kankan tó kàn máa lajú ẹ̀ lẹ̀ wípé kò ń dọ̀tí débi pé òbú ẹ̀ máa máa rùn, torí òbò yóò ní infection, ó máa ń rùn horribly ni o. Ó máa ń rùn débi wípé tí ọkùnrin bá ń do lọ́wọ́, ó máa ní láti gbé imú ẹ̀ sí ẹ̀gbẹ́ kan ni. And kò dẹ́ ń ṣe nǹkan tó yẹ pé kò sí bóbìnrin ṣe lè wẹ̀ tó, tí òbó bá ti ní infection, tẹ́ ẹ̀ bá ti treat infection yẹn bó ṣe yẹ kẹ́ treat ẹ̀, ó lè gbé 10 years lára èèyàn tẹ́ ẹ̀ bá ti ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. In fact, gẹ́gẹ́ bí nǹkan tí mo kà gan, ó lè fa infertility, ó lè fa kóbìnrin má bímọ tí infection bá ti gbilẹ̀ sínú ayé obìnrin tí ẹ ò dẹ̀ treat ẹ bó ṣe yẹ kẹ́ ẹ treat ẹ. Ó mo ṣe ní pé ẹ pàdé mi. It's not something that I really want to talk about now, but nǹkan tí mo ní mind, torí mo ti rí one, two, three, four women tí wọ́n ti pè mí pé, "Àǹtí Yínká, òbò àwọn máa ń rùn." Even àwọn ọkùnrin gan, pé òbò ìyàwó wọn máa ń rùn. Mo dẹ̀ suspect pé infection ni, because ọkùnrin tó bá mọ̀ pé òbò ìyàwó òun rùn, á ti sọ fún ìyàwó ẹ̀ pé òbò ẹ̀ rùn, ìyàwó ẹ̀ á dẹ̀ ti look after ara ẹ̀. But kò sí ni tí obìnrin bá ti ní infection, kò sí bó ṣe lè look after ara ẹ̀ tó. Tí ó bá tiẹ̀ cure infection yẹn, tí ọkùnrin tó ti ń dó obìnrin yẹn tí ò bá padà lọ cure ọ̀tá rẹ̀, obìnrin yẹn máa padà gbé infection yẹn ni. Like ìwọ àti obìnrin, ìwọ àtọkùnrin tí ń bára yín sùn sìn, ẹ dẹ̀ discover along the line bí òbò obìnrin ṣe ń rùn, ẹ wá discover pé obìnrin yẹn ní infection. Ọkùnrin yẹn bó ṣe láwọn fún obìnrin yẹn lówó pé kó lọ cure infection ẹ̀, the moment tí infection yẹn bá wà cured, tí ọkùnrin yóò bá tí lọ wá cure ara ẹ̀, tó bá tún padà lọ fẹ́ lọ dó obìnrin yẹn, ó tún máa gbé infection yẹn padà fún ni. So tó bá ní èèyàn ní infection, especially tó bá ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó, àwọn méjèèjì ló ń láti cure ara wọn, àwọn méjèèjì ló ń láti tackle ẹ̀, àwọn méjèèjì ló ń láti lọ sí hospital, ló ń láti lọ cure ara wọn, because tí obìnrin bá ṣì ní, tó bá cure ara ẹ̀, tó bá padà wálé, ọkùnrin, obìnrin yẹn ti wà free, bí ọkùnrin yẹn ó sì wà lára ẹ̀, torí time tí obìnrin yẹn ní infection, ọkùnrin yẹn ń bá sùn ọ̀hún tí ọkùnrin yẹn náà bá lọ padà, tóun náà lọ cure ara ẹ̀, làwọn méjèèjì ti lè sọ pé òkè, kò sí nǹkan kan. Otherwise, wọn obìnrin yẹn máa lọ in and out of infection ni, in and out of infection obìnrin yẹn máa lọ. So it's something that we'll talk about on Tuesday, and my next topic on Saturday is nǹkan tí ojú àwọn opó ń rí. Kí ló dé tó jẹ́ wípé àwọn opó obìnrin wọ́n máa ń ní wọ́n lára ju àwọn opó ọkùnrin lọ? Kí ló dé tó jẹ́ wípé ojú àwọn opó obìnrin, nǹkan tí ojú wọn máa ń rí, ojú àwọn opó ọkùnrin ò kí ń rí? Kí ló dé tó jẹ́ pé àwọn opó ọkùnrin, àwọn opó obìnrin, family ọkùnrin máa ń fìtìnà tì wọn, ṣùgbọ́n àwọn opó ọkùnrin, family obìnrin ò kí ń fìtìnà tì wọn? Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Torí pé mo ṣe update kan síta nípa àwọn opó, pé ẹni tó bá ti jẹ́ opó rí, nǹkan tí àwọn obìnrin ń sọ ń bẹ̀, ó jẹ́ nǹkan tó gba omijé lójú mi. Ó jẹ́ nǹkan tí mo fi wò pé birthday mi ní ọdún yìí, tí Ọlọ́run bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, tọ́lọ́run bá ṣọ́ mi, I don't think I want any celebration. Even if I'm going to celebrate anything, àárín àwọn opó ni màá ti lọ ṣe. Honestly, even tí kí sọ pé òkè mo fẹ́ ṣe nǹkan kan, àwọn opó ni mo rí ni.
Hello, Aunty Yinka.
Hello, yes.
Hello, ma.
Hello, à ń gbọ́ yín. Àwọn opó ni mo fẹ́ dedicate birthday mi ọdún yìí fún àwọn opó, honestly, because mo rí àwọn a lot of things tí àwọn èèyàn kọ, comment tí àwọn èèyàn kọ síbẹ̀ yẹn, ó gba omijé lójú mi.
Ẹ kàlẹ́ àgbẹ̀bà.
Ẹ kàlẹ́, ẹ gbóhùn sókè. Mo mọ̀ pé ẹ lè sọ̀rọ̀ jù yẹn lọ, ẹ gbóhùn sókè.
Ok, ẹ kú iṣẹ́ máa, ẹ kú ètò.
À ń gbọ́ yín.
Ṣe rí àwọn sisi kan wà tó jẹ́ pé tí wọ́n bá suck yín báyìí, èèmọ̀ ni eyín wọn ṣe ló máa dàbí pé wọ́n fi ẹ̀gún sí ẹnu tí wọ́n fi ń láyàn lóko. There was a time like that tí girlfriend mi kan sọ.
Mi ní gbé kọ̀ yìí o.
Má ṣe mí léṣe.
Ó sọ kì í ẹ gbóhùn sókè, ẹ wá ní kó jọ kó má ṣe yín léṣe.
Ẹ Mo ń bẹ̀ pé ó ti tó, má wulẹ̀ suck mi mọ́.
Ẹ gbóhùn sókè.
Ó fẹ́ impress mi. Ó fẹ́ impress mi because máa ń complain pé ó ti wà boring jù on bed, that she's just too boring. So she wanted to impress me and like she was, ó wá fẹ́ suck mi. Hey, ṣe ló eyín ló fi ha mí ní gbogbo oko tó jẹ́ pé.
Ẹ jọ̀ọ́, ẹ má pè mí sí, mo enjoy again ni. Ẹ kí lẹ wí?
Mo ò lè wọ boxer.
Ṣé gbogbo okó yìí ti ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin obìnrin tẹ́ bá ń sọ̀kẹ́ ẹ̀ nídìí eyín. Ẹ jẹ́ kí n lo kinní ká sọ pé okó leléyìí. Ẹ need eyín rárá, ẹ need eyín yín for any reason láti suck ọkùnrin. Ẹ need eyín. As a matter of fact, tó bá ń suck obìnrin, wọ́n ní ẹnu ẹ, àwọn ẹ láti máa kọ figure eight, like àwọn ẹ láti máa kọ, àwọn ẹ náà ló láti máa kọ figure eight. Tí àwọn ẹ bá ń kọ figure eight, sọ fún mi kí bolo ti fẹ́ lo eyín bẹ̀. Tó bá dẹ̀ ń suck ọkùnrin, o ò need eyín. Ibi tó need re, lips ẹ ló need. Òun ló fi dàbẹ́ ni pé wọ́n sọ pé àwọn òbò kan tó ní tó pè ní full lip, àwọn òbò tó pè ní full lip vagina, àwọn òbò yẹn bíi pé kéèyàn fi ètè kún ètè ni. Tó bá fẹ́ suck wọn, tó bá ń suck ọkùnrin, o ò need eyín ẹ rárá. Ó ń rèé n tó need nìyẹn. O ò need eyín ẹ, o ò need láti lo eyín rárá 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 rárá. Kò sí nǹkan tó fẹ́ fi eyín ṣe. Nígbà tẹ́ bá ń suck ọkùnrin, tẹ́ wá lọ ń ja lóko jẹ, ẹni tó bá dẹ̀ ní eyín, because àwọn míì wà tẹ́ pé eyín wọn, bí Ọlọ́run ṣe ṣẹ̀dá wọn pẹ̀lú eyín wọn, wọn ò lè keep ẹ̀. Kò sí bó ṣe fẹ́ keep eyín, wọn ò lè avoid pé kí eyín yẹn má kan. Àwọn ẹlòmíì wà tó yẹ pé bọ́lọ̀ ṣe ṣe, wọn ò lè avoid kí eyín yẹn má kan oko. So o ní láti mọ bó ṣe lè hide eyín ẹ. O ò need eyín rárá láti suck ọkùnrin, because tó bá lo eyín, wàá ó máa ṣe ọkùnrin yẹn léṣe ni. Hello.
Hello.
Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń pè mí ṣeré fún? Ṣé ń flash mi? Ẹ fi pé mò ń ṣeré lórí ètò yìí ni? And I'm going to block you.
Hello, ma.
So o ò need eyín tó bá ń suck ọkùnrin. You don't need ẹ need láti fi eyín sí rárá rárá, because tẹ bá lọ bó ọkùnrin yẹn lóko, kàkà tó máa fi enjoy ẹ, inú ìnira ló máa wà, inú ìnira ló máa wà. Òun la ṣe ń ṣe lẹ́sìn ní pé you don't need eyín ẹ láti, even tó bá fẹ́ fa orí okó tí mo pè ní frenulum, o ò need eyín ẹ. Ibi báyìí ló need, ètí ẹ méjèèjì ló need. Hello, etí ẹ báyìí.
Hello, ma.
Hello, hello, ya.
Hello, ma.
Hello, à ń gbọ́ yín.
Hello, ma.
Hello, hello.
Hello, ma.
Hello, à ń gbọ́ yín.
Ẹ kalẹ́, ma.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́, ma. Ẹ kú ètò. Ọlọ́run á máa fún yín ṣe. Àti Yínká, èmi ní question kan tí mo fẹ́ béèrè.
Okay.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Tí obìnrin bá wà tí ò bá rí ọkùnrin fún one year, ṣé kò ní kankan tó ṣe?
Kò sí nǹkan kan tó.
Ẹ jọ̀ọ́ mà, torí kíní yẹn, èèyàn kan ló fi lọ̀ mí pé over one year lòun ti súnmọ́ ọkùnrin. Ṣé obìnrin yẹn, ṣé kò sí kankan tó máa ṣe?
Nǹkan tó ṣẹlẹ̀ náà ni mo ti sọ ní orí rédíò tí mo ṣe last time pé ibi tó yẹ kí ọmọ dúró sí, tí ọmọ ò bá dúró síbẹ̀, nǹkan míì á lalẹ̀ yọ. Ẹ mọ̀ pé even ilẹ̀ téèyàn ní tí o ṣánko, tó o ṣe gbogbo ẹ̀, tó o bá lọ ṣe nǹkan síbẹ̀, koríko á labẹ̀ wù, gúre á labẹ̀ wù. Ibi tó yẹ kí okó wọ̀, tí okó ò bá wọbẹ̀, oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀ síbẹ̀. Gbogbo wọn ní àwọn medically, wọ́n ní gbogbo ala ní fibroid lára bọ́. Nígbà tí nǹkan tó yẹ kó dúró sínú ilé ọmọ ò bá dúró, nǹkan tá a ní lára á bẹ̀rẹ̀ sí ní jẹyọ, á máa gbórí sókè. Ibi tó yẹ kó fokó sí, tó bá fokó sí, tó bá yàtọ̀ gbà tó bá máa bẹ̀rẹ̀ sí ní dókó, wàá bẹ̀rẹ̀ sí ní máa ní pain nínú, wàá máa wọ uncomfortable, oríṣiríṣi á máa bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ́. So otherwise, it's your choice. Kò tún wá sọ wípé bóyá tó bá do, èèyàn máa kú bẹ́ẹ̀. Kò sí gbogbo nǹkan tó yẹ kéèyàn ṣe téèyàn ò bá ṣe. Ẹni tó ń ṣe exercise àtẹni tí ò ṣe exercise, bí wọ́n ṣe health wọn bó ṣe máa máa ṣe, ó yàtọ̀ síra wọn. Hello.
Hello.
Hello, yeah.
Hello.
Hello, ẹ gbóhùn sókè, ẹ pa nǹkan tẹ fi ń gbọ́rọ̀, kẹ gbóhùn sókè.
Two.
Mi ìgbàgbọ́ bẹ́ẹ̀ yẹn, mi ti fẹ́ block yín nìyẹn. Oh. Hello, hello, hello. Jesus Christ.
Hello? Nǹkan tí ò yẹ kó lalẹ̀ wù ń bẹ̀, á lalẹ̀ wù ń bẹ̀. Ordinarily, mi rí nǹkan tí obìnrin fi ń láti máa sá fún okó because ó wà healthy. Lára routine, nǹkan tó lè make wa healthy, lára ẹ̀ ní okó dídó wà. Honestly, lára ẹ̀ lókó dídó wà. Ẹ lè máa ní àwọn like okó kìíní kan. Nígbà tí n bá like okó, kí ni mo fẹ́ like ẹjọ́? Ṣé òbò ni mo fẹ́ like ni? Mi ò ń ṣe lesbian. So tí n bá like okó, kí ni mo fẹ́ like? Tí n bá like ọ̀fọwọ́kàn, báwo ẹ kí ni mo fẹ́ like? Ṣé òbò ni mo fẹ́ like ni? So I don't care whatever anybody says, but I'm telling you wípé lára nǹkan tó lè well-being ẹ, lára ẹ̀ ní okó dídó wà. So tó bá choose láti má dóko, tó bá choose láti jẹ́ celibate, tó bá choose láti sọ pé Ọlọ́run Ọlọ́run lọkọ opó, well, wàá bá ń bẹ̀. Kò sí ni wàá bá ń bẹ̀. Ọlọ́run tó ṣẹ̀dá okó, tó ṣẹ̀dá òbò gan, ó mọ̀ wípé ó wà useful fún àwọn ẹ̀dá adarí hunrun. So èmi ò ń ṣe ìyá anybody. Ẹni tó bá choose láti má dóko, tó bá choose láti má ṣe pé kinní kan, á bá ń bẹ̀. Kò sí nǹkan téèyàn ṣe tí ò lérè. So bí mo ṣe ń sọ lọ, nǹkan tó máa sọ next, mo fẹ́ ká sọ̀rọ̀ lórí àwọn opó. And a bá fẹ́ sọ̀rọ̀ lórí àwọn opó, mo fẹ́ kí àwọn family tí wọ́n ní opó obìnrin, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ jẹ́ part of the program. Àwọn tí wọ́n ti jẹ́ opó, mo fẹ́ kí wọ́n kọ́lé nìkan tí ojú wọn rí nílé àwọn family ọkọ wọn àbí àwọn. Mo mọ̀ pé àwọn ọkùnrin òun sábà ní bitter experience, but why tó ṣe rí bẹ́ẹ̀? Why tó ṣe jẹ́ pé tí ọkọ bá kú, àwọn family ìyàwó, àwọn family ọkọ, wọ́n máa gbógun ti ìyàwó, ìmí àti ẹ̀gbá gbogbo properties tí ọkọ wọn fi sílẹ̀? Why tó ṣe rí bẹ́ẹ̀? Why tó ṣe jẹ́ pé nǹkan tí àwọn obìnrin tó ń jẹ́ opó máa ń go through, àwọn ọkùnrin ò kí ń go through ẹ̀? Why tó ṣe rí bẹ́ẹ̀? Tó ìgbà tí mo rí gbogbo nǹkan táwọn èèyàn kọ, ó gbomijé lójú mi, because I go on the comment section láti lọ read comment. People don't know, mo máa ń ka comment dáadáa táwọn èèyàn bá fi comment sílẹ̀ sórí gímì. And nítorí ẹ̀ ṣe pé ọ̀pọ̀lọpọ̀ á ti sọ rubbish síbẹ̀, wọ́n á kọ̀ rí pé mo block wọn. Tí n bá ti rí pé o kọ comment tí ò make sense, mo máa block ẹni. Tó bá ti kọ comment "Jesus is coming soon", máa block ẹ dànù. Tó bá ti kọ comment kan tí ò mọ́pọ́ lọ lórí, mo máa block ẹ. I read comment. I go on my comment section to read comment. So mo wá wo àwọn comment tí àwọn opó yẹn fi sílẹ̀, ó jẹ́ kí ó fún mi ní ìbànújẹ́, ó gba omijé. Mo dẹ̀ rí pé gbogbo àwọn opó tó jẹ́ obìnrin, àwọn nìkan náà sọ bitter experience. Kò sí ọkùnrin kankan tó lóun ní experience kankan tó wà bitter. Kò sí ọkùnrin kankan tó ní bitter experience pẹ̀lú pé opó, pé ìyàwó ẹ̀ kú, pẹ̀lú family ìyàwó. Àwọn obìnrin nìkan ló ní bitter experience. Mo wá pinnu pé nínú ọdún yìí, ní agbára Ọlọ́run, tí Ọlọ́run bá dẹ́ ẹ̀mí mi sí, tọ́lọ́run sọ pé òkú ló ń sọ̀rọ̀, birthday mi ọdún yìí, máa dedicate fún àwọn opó. Anywhere tí n bá wà in the world, àwọn opó ló ní birthday ọdún yìí fún mi. Àwọn opó ni mo máa dídì gba all. Àwọn tó bá jẹ́ opó náà máa wá. Tí n bá wà ní Naija o, mi ò sí, I'm going to be doing it in Nigeria. Mo lè má sí bẹ́ẹ̀, mo dẹ̀ lè wà ń bẹ̀. Àwọn opó, strictly opó birthday party ni. Àwọn opó ni mo máa pè síbẹ̀, àwọn ni mo fẹ́ kọ́ wá. Ìwọ tó bá jẹ́ opó, tó bá pèrè ẹ lópó, ó kú ẹ, ọkọ Ọlọ́run, ó tọrọ ọrú ẹ ni. But àwọn opó lọ́kùnrin lóbìnrin ló máa wà ní birthday yẹn. It's going to be an open hall tí àwọn opó máa walk in, tájọ máa ṣe birthday, tájọ tó máa jọ celebrate pẹ̀lú mi, because nígbà tí mo ka àwọn kinní yẹn, mo rí wípé ìyà ń jẹ àwọn èèyàn. Àwọn tó bá rí lè mọ̀ mí dáadáa, first time tí mo máa ṣe birthday láàrin èèyàn òun ni mo ṣe ní last year yẹn. Ọlọ́run Olódùmarè ń gbọ́. Àwọn tó bá rí lè mọ̀ mí dáadáa, tán rí lè mọ̀ Yínká dáadáa yẹn, Olú Yínká dáadáa, Motherless Baby Home tó wà ní SOS Village, tẹ́ bá sì débẹ̀, tó wà ní Sọlọ, picture mi sì wà ń bẹ̀. Ibi tí màá ti ń ṣe birthday mi nìyẹn, even táwọn ọmọ mi, àbí kí n lọ sí old people's home. Mi ò ever celebrate birthday láàrin àwọn èèyàn rí pé torí èmi ò bọ́lọ̀ ṣe dá mi ni. Mi ò ever ṣe birthday pé mo ṣe bẹ́ẹ̀ yẹn rí. First time nìyẹn, Motherless Babies Home. Even when I had my 40th, mo ṣe nítorí ọmọ tí mo ti gbé wá sí ìbá, ọmọ tó fọ́ tí mo ní tó jú ń dùn yẹn. Orí ọmọ yẹn mo lọ gbé wá láti Kàbà ni mo dedicate birthday yẹn fún. First time tí máa ṣe birthday yẹn ní last year yẹn. So I think I'm going to go back to myself, to my you know my normal Yinka. Ọdún yìí, ní agbára Ọlọ́run, àwọn opó ló ní birthday mi ní ọdún yìí. Àwọn opó ló ní birthday mi lọ́dún yìí, ní agbára Ọlọ́run. Ọlọ́run kó má sọ pé kò ló ń sọ̀rọ̀.
First time tí máa ṣe birthday pé aláriwo nǹkan kan nìyẹn. I'm not that kind of person because mi ò jẹ́ ẹni tó jẹ́ wípé tí bá ń jẹ kí n máa rẹ́ lómi tó máa máa jìyà. Mo máa ń kà sí waste. Mo máa wò pé, ah, nǹkan tí mo ní tó surplus yìí tí mo ń ṣe báyìí, àwọn ẹlòmíì ò ní, wọn ò ní, tó bá rí ìdajì ẹ̀, ayé wọn á better. So ó máa ń jẹ́ kẹ́rì ọkàn máa jẹ́ mi bí ìgbà tá bá ní pé mò ń waste, bí ìgbà tá bá ní pé mò ń ṣe nǹkan tí inú Ọlọ́run ò dùn sí, torí pé mo mọ oore àti ìbùkún tó wà nínú wípé kéèyàn nu omijé nù ní ojú ẹni tó ó bá ń sunkún, àbí kéèyàn fún ẹni tí ebi bá ń pa ní oúnjẹ. Tó bá téèyàn bá ṣe party, kó ṣe kó fi lé pọtí pọ̀nà roka, èèyàn lè má rí àlùbáríkà àti oore ń bẹ. Ọlọ́run, gbogbo èyí tí mo ṣe ní last year yẹn, ó lè má sí oore ẹyọ kan bẹ́ẹ̀, mo lè má gba ìbùkún kankan lọ́wọ́ Ọlọ́run. Ibi tó ti níbùkún jù ni pé ọkàn tí òǹgbẹ ń gbẹ, ọkàn tí ebi ń pa, tó fún wọn, tó dẹ̀ rìn sásìkò, tó ń gbàdúrà fún ẹ. Ó dàbí pé nǹkan tí mo fẹ́, nǹkan tí mò ń ṣe tẹ́lẹ̀ nìyẹn, nǹkan tí mo fẹ́ padà sí nìyẹn. So ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ní ọdún yìí, lágbára Ọlọ́run, mi ní wọn ò ní má ṣọ o, mi ní kọ́ má máa ṣọ o, mi ní kọ́ má mọ anything o, but àwọn opó ni, àwọn opó ló ní birthday mi lọ́dún yìí ní agbára Ọlọ́run. Àní nǹkan tó dẹ̀ inform kìíní yẹn ni àwọn mess, àwọn comment tí àwọn opó fi sílẹ̀ ní orí page mi. Ó bà mí nínú jẹ́ gidi. In fact, mo fẹ́ lè máa regret pé mo ṣe update yẹn. Mo dẹ̀ rí pé àwọn obìnrin ló jẹ ìyà yẹn jù, ìyà yẹn ò jẹ àwọn ọkùnrin. Mo ka comment yẹn báyìí, mo wò pé Ọlọ́run, mo dúpẹ́ tèmi. Ṣùgbọ́n pẹ̀lú bí mo ṣe ń dúpẹ́ náà, àjọ máa dú ọpẹ́ yẹn níjọ́ birthday mi ni. Mi ní birthday kankan tí mo fẹ́ ṣe láàárín àwọn èèyàn kankan. Ẹni tó bá mọ̀ pé wọ́n fẹ́ ṣe committee, wọ́n fẹ́ dáwó fún birthday mi, is a máa channel ẹ̀ sọ́rọ̀ àwọn opó ni. Mi ní nǹkan kan tí mo fẹ́ ṣe. Àwọn opó ló ní birthday mi ọdún yìí ní agbára Ọlọ́run. Kọ́lọ́run kó ràn mí lọ́wọ́, kọ́lọ́run kó gba ọwọ́ mi, kó kún mi lọ́wọ́ láti ṣe. Àwọn opó ló ní birthday mi ọdún yìí ní agbára Ọlọ́run. Ìyà ń jẹ a lot of people. Kí wá wá gbé gèlè sọ pé kinní kan mo wá lọ ń ṣe nǹkan kan, torí àwọn èèyàn kan ti ní àbẹ́dẹ yín ọdún yìí. I'm just, if it's tí information yìí bá wà disappointing, ẹ má bínú. That's the way I want to do it this year, honestly. Nǹkan tó lè múnú mi dùn nìyẹn, nǹkan tó lè máyọ̀ mi kún nìyẹn, pé àwọn people yẹn, wọ́n ti wà nínú ìbànújẹ́ already, kéèyàn tún rẹ̀ wọ́n lẹ́kún, kó mú ẹkún kúrò lójú wọn. They are going to have a very wonderful time with me, fun with me. Tí n bá lọ ní September, pé kí n má ṣe ní September gan, before the end of the year, ní agbára Ọlọ́run, I will be with them and we will celebrate. Mo lè shift date birthday mi gan nítorí àti bá àwọn opó celebrate ní agbá wọn bá tágbára mi ká. I'm going to celebrate with àwọn widows and widowers ní agbára Ọlọ́run. But a máa ṣe show yẹn probably on Saturday. Nǹkan tí ojú àwọn opó ń rí, a máa sọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ opó, ẹ bọ́ síta, ẹ jẹ́ ká jọ fomi jomi tó rọrọ̀. Ẹ jẹ́ kí n máa lọ. Ẹ má gbàgbé, gbogbo ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ pátápátá, ẹ nísinmi, inú yín á dùn, ayọ̀ yín á kún. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi, tẹ́ dẹ̀ fẹ́ kí n grow, go on www.yinkatntconsulting.com, www.yinkatntconsulting.com. Go on that and book an appointment and I will call you. I will get back to you. Other than that, I'm not going to listen to any voice note. Neither would I receive or answer any calls. But please, if you know you want to talk to me, if you know that pé mo wà useful fún ẹ, pé it's important pé kẹ́ bá mi sọ̀rọ̀, go on www.yinkatntconsulting.com. A máa fi ayọ̀ pàdé. Ire o, àríra níjọ́ Saturday. Ó dàbọ̀.